Tóyìn ètò wa Lágbo Gospel náà la wà níkànnì Rave 91.7 FM. Ọlọ́run ló ní kí ọmọọba Adéfìlá kan ṣe lẹ́bí dáadáa, gbogbo ẹ̀ ó ti wú lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Ijó ìgajù láàárọ̀ yìí, ijó Ó skẹ́ńtẹ́lẹ́, ó skẹ́lẹ́wú.
Ọlọ́run ọpẹ́ yẹ. Òun ni ọpẹ́ yẹ.
Kọ́lọ̀ ń ṣọ́ wa.
Ọlọ́run náà nìyí yẹ.
Bẹ́ẹ̀ ni, kò sí ohun méjì tá a lè fún ọpẹ́ náà ni ká máa dúpẹ́, kínú wa máa dùn.
Ká ṣáà máa yìn, gbéga.
Ipòkípò tá a bá wà, ká máa dúpẹ́, ká mọ̀ pé bẹ́ẹ̀ mi bá wà láyé, ìrètí ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ náà ṣẹ̀fẹ̀ wà nípò tá a wà yìí pé kémi náà tiẹ̀ dàbí ọmọ bíi kémi náà tiẹ̀ dàbí ọmọ ọ̀dọ̀ àgbà, àmọ́ kò sí àǹfààní fún wọn.
Tí ò sáǹfààní. Tí ò sáǹfààní.
Ipòkípò tá a bá wà, ẹ jẹ́ á máa dúpẹ́, ká lẹ́nu ọpẹ́, ká lẹ́nu ìyìn.
Aláyé ni ó yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ni ó máa yìn Jésù,
òkú kò lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Tó ká tó tún tẹ̀síwájú lórí ètò lábala tá a ti ń dúpẹ́ oore tẹ́lẹ̀dùmarè ṣe nínú ayé wa, ká sáré kàn séjìká tí ò jẹ́ wò bọ́, à ń bọ̀ láìpẹ́.
Àyà mi wo ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, èmi ò rí nǹkan kan láríjà iṣẹ́ kan tí wọ́n ń ṣe pàtó.
Ọmọ Ádámọ̀.
Ilẹ̀ ọmọ Éfà, ṣé irọ́ ni mo wá pa ni?
Tí ẹ mẹ́nubà díẹ̀ fún ọ. Dídá àti ṣíṣe àtúnṣe àwọn ọ̀nà káàkiri ilẹ̀ yìí ń kọ́.
Àfihàn.
Kíkọ́ àwọn iléèwé tó jojú ń gbèsè, ètò ààbò tó rotótó pẹ̀lú ìpèsè ọkọ̀ ohun ọkọ̀ agbọ́tamì fáwọn ọlọ́pàá ńkọ́.
Àfihàn.
Bẹ́ẹ̀ ni líla àwọn ojútùú àgbàrá ohun kòtò ìdáminù tó ti fòpin sí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìpèsè ọkọ̀ gbókùgbọ́là rẹ̀ rírú àwọn ọ̀dọ́ lágbára. Oh yes.
Àdẹ̀túfìyẹn náà.
Ìjọba yìí gba ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ṣiṣẹ́, oúnjẹ afáralókun fáwọn ọmọ wa níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Omeal, Oyes Tech, ọ̀pọ̀ ìmọ̀, ohun ọkọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ ìjọba, ọmọlúàbí scholar bus, ìyẹn tún kọ́.
Àfihàn.
Bíjọba Arẹ́gbẹ́ ṣe ṣàtúnṣe àwọn ilé ìwòsàn ìjọba, bẹ́ẹ̀ ló ń ṣètò ìlera tó dúró re fún tonílé tàlejò, owó ìrànwọ́ fáwọn àgbẹ̀, ọkọ̀ ojú irin ọ̀fẹ́ láòkó ọdún, kíkọ́ ọjà ìgbàlódé.
Àfihàn.
Ẹ̀yin náà wo agbègbè yín, ṣẹ́yìn náà rí i. Àbẹ́ẹ̀rí yàtọ̀ tó ti báwẹ̀ òró ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ làlàáfíà tún jọba káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àdẹ̀túfìyẹn náà. Ìjọba yìí gbìyànjú náà ṣùgbọ́n.
Àìwá mọ̀rin ìkórè ó má jò. Tẹ́ ẹ bá rí ibi tó kù sí, ẹ pé àkíyèsí ìjọba sí i. Ọjọ́ ọ̀la ìpínlẹ̀ yìí dọwọ́ tèmi tirẹ̀ o.
Ìmọ̀ràn yìí wá látọ̀dọ̀ àwọn àgbà Ọ̀ṣun.
Ìtarúkú aṣáwo ìtarúkú, ìtarùkù aṣáwo ìtarùkù, ìtarùkù tatata ló dífá fún ìgbà tí ń ṣàwóròde Ọ̀yọ́ tó ní ìwà ò kọ sí mi ìgbà ni, ẹ̀yìn ò kọ sí mi ìgbà ni, ìgbàlá ni ẹnìkan ò nílé ayé lórí ètò tá a pè ní ìgbà. Ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ní dédé agogo 12 kọjá ìṣẹ́jú 15 títí di aago 1 gbọ̀n ní Rave 91.7 FM la ó ti máa fi aṣọ ìmọ̀ àti ẹwà èdè tó yanrantí wọ àti ra ìgbà padà kúrò lọ́wọ́ ìhòòhò tí ojú àlàsódì sọ ìgbà àwọn bàbá wa sí. Abala méjì lètò ìgbà ó máa kó kọ́rí kó kọ́rùn. Lábala kínní ní abala bẹ́sìn bá dání. Orí abala yìí la ó ti máa gbara wa níyànjú nípa lílo ìtàn àwọn tó ti tàn fún pípera wa níjà káwa náà má bàa tán. Abala kejì ní fèrèsé. Lábala yìí la ó ti máa rínú ríta pẹ̀lú ìwògbè tó tọ́ tá ó sì máa ṣa ìṣàdànù kúrò nínú àṣà. Ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ pàdé
Yẹmi Nature ẹkùn olówó orí ọkọ Àyìnkẹ́, ẹjá pàdé níta gbangba wálé àìgbà.
Tó akínyẹn káàbọ̀ padà sórí ètò Lágbo Gospel níkànnì Rave 91.7 FM. Ẹ jẹ́ àmà já yín sí pé lórí YouTube kétékété lẹ́ ó máa wò wá. Gbogbo bó ṣe ń lọ nínú ilé agbára gbogbo ẹ̀ náà lẹ́ ó máa wò lórí YouTube. Ẹ̀yin ṣáà ti search fún Rave 91.7 FM, ẹ ó máa wò wá, ẹ ó rí ọmọ ọ̀dọ̀ àgbà live, ẹ ó rí ọmọ bíi live, Samuel náà wà níbí live.
Bí Jésù ṣe ń ṣiṣẹ́ inú ayé wa.
Bẹ́ẹ̀ni. Tó orí ètò yín òun náà la wà, ká tún gbọ́ orin Sisi Bẹ́sì eléyìí tó pè ní Pamílẹ́rìn Ayọ̀. À ń padà bọ̀ láìpẹ́.
Olúwa yóò pa gbogbo wa lẹ́rìn ayọ̀.
Àmín, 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 àmín.
Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀.
Á pa mí lẹ́rìn ayọ̀.
Olúwa yóò pa yín lẹ́rìn ayọ̀. Bógo sì ń jẹ́ tọlọ́run.
Pa mí lẹ́rìn ayọ̀ yé, ẹ̀rín ayọ̀ ni mo fẹ́. Pa mí lẹ́rìn ayọ̀, ẹ̀rín ayọ̀ ni mo fẹ́.
Kí ni ohunkóhun tó ń kà yín láyà?
Bàbá.
Kí ló ń gbomijé lójú yín ní gbogbo ìgbà?
Lójú yín.
Tẹ́ ẹ wò pé ìrètí ti tán, tẹ́ ẹ wò pé ìrètí ti pin, tẹ́ ẹ wò pé òpin ayé ti dé, ẹ má làágùn jìnnà. Ẹ jẹ́ ká wò ó pé bẹ́ẹ̀ mi bá wà láyé, Oòrùn tó wà lókè ó taṣọ gbẹ.
Ìrètí ń bẹ.
Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé bọ́lọ́run ti ń bẹ, tẹ́mi ẹ̀ sì ń bẹ pẹ̀lú, yóò ṣe ìyanu nínú ayé tèmi, yóò ṣe ìyanu nínú ayé tìyín náà lágbára Elédùà. Abala kejì òun náà la wà lórí ètò tá a pè ní Adúpẹ́ Oore. A ní ká mọ̀ ìyá abara mọ́ọ̀rẹ́ jẹ́, ká mórí Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ ká mórí Ọlọ́run. Kò sí ohun méjì tá a lè fún Elédùmarè ju ọpẹ́ ohun ìyìn.
Ọpẹ́,
Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká yìn Ká jẹ́ kí ọpẹ́ wa kí ó máa pọ̀ ju ìbéèrè wa lọ.
Ká yìn, ká gbéga. Ní gbogbo ìgbà.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀wọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà kán máa béèrè ní church báyìí, wọ́n mọ̀ béèrè,
Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi,
Olúwa ṣe gbé mi lọ sí báyìí, Olúwa mo fẹ́ ra mọ́tò, Olúwa mo fẹ́ ṣe kí ṣùgbọ́n pé kán sì ẹ̀dúpẹ́ pé Ọlọ́run o tó ṣe ẹ̀ka mímọ́ àlàyé ọkàn láàárọ̀ tòní.
Ìpele tó kàn. Olúwa ò ṣé o. Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ń ṣe. Èmi máa ń sọ lórí ètò yìí pé bá a bá gbé àlámù síra, àlámù ó dún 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 dún, Yóò mọ ọdún sétí ẹni tó jẹ́ pé ẹ̀mí rẹ̀ bá ti lọ, yóò kàn mọ ọdún látàárọ̀ dalẹ́ ni, kò lè jí.
Bẹ́ẹ̀ ni ẹ lè jíyìn padà.
Ọ̀pọ̀lọpọ̀ ó ní ẹ mo set alarm sí 7, ọ̀pọ̀lọpọ̀ alarm sí mo set, òun ló jí mi láàárọ̀ yìí. Ká ní mi ò set alarm ni, ah, mi bá late church. Ẹ jẹ́ á gbà pé Ọlọ́run òun náà ló jí wa, kò kí ń ṣe alarm ló jí wa o. Ẹ jẹ́ á mọ̀ bẹ́ẹ̀. Kó wá sí ohun méjì tá a lè fún Elédùmarè, kò sí ohun méjì tá a lè dá padà fún ju ọpẹ́ òun ìyìn lọ.
Ọpẹ́.
Ká máa dúpẹ́. Mo sọ pé bàbá gúnyán fún Ọlọ́run ò ní jẹ́, bá ròkà fọlọ́run kò ní jẹ́, yóò mọ́ wa lójú ni. Bá wa gbé owó yìí gẹ́gẹ́ bí àbẹ̀tẹ́lẹ̀, ká wá gbé fọlọ́run pé Ọlọ́run gba orí bá ní o, bá mi keep ẹ̀, bá mi pocket ẹ̀.
Kò ní gbà lọ́wọ́ wa. Kò sí nǹkan tí ó fi ṣe.
Ọlọ́run kàn wò pé bóun tiẹ̀ ṣe jẹ́, kí ló ní gan, kí ló já mọ́. Kò sí ohun méjì tá a lè fún Ọlọ́run ju ọpẹ́ òun ìyìn lọ. Ká jẹ́ kí ọpẹ́ wa.
Ṣé ọkàn ṣé ẹ jẹ́ ká wá bí ọ pé ṣé ọkàn yín gan báyìí ṣe wá múre láàárọ̀ yìí níbi tí ẹ wà báyìí? Jẹ́ ara yín ìjọ tí ẹ ń fi yìn fún oníbó rẹ? Ìjẹ́ gbogbo tó mí àti tí ò ní mí nínú yín ìjọ yin Ọlọ́run? Ìjẹ́ ipò tí ẹ wà ìjọ yin Ọlọ́run? Ìjẹ́ ara yín ìjọ yin Ọlọ́run? Ìjẹ́ ilé yín ó yin Ọlọ́run? Ìjẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín ó yin Ọlọ́run? Ìjẹ́ okòwò yín ìjọ yin Ọlọ́run? Ìjẹ́ ayé yín ìjọ yin Ọlọ́run? Ipò tí ẹ wà lórọ̀, ìjẹ́ tí ẹ ń fi yìn fún Ọlọ́run pé àánú ẹ̀ náà òun náà lẹ rí gbà tí ẹ fi lórí ọ̀fẹ́ àti wà láyé? Bí olórin yẹn ó ní, mo dúpẹ́, mo rí àánú gbà o, mo dúpẹ́, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Bẹ́ẹ̀ ni, àánú òun la rí gbà.
Àní bíi tọ́pọ̀lọpọ̀ ń gbà tó jẹ́ pé ẹ̀mí wọn ń lọ sí wọn, ah, pé 5 minutes tó kù tí màá wa mọ́tò débi bíi ẹ bá rí accident kan tó ṣẹlẹ̀, 5 minutes before tàbí 5 minutes after.
tó ṣẹlẹ̀.
Ṣé o mọ̀ pé Ọlọ́run yìí òun ló ń pa wá mọ́ ni, tó ń pa wá mọ́ níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti gbà kọjá tó jẹ́ pé ẹ̀mí wọn lọ sí, Ọlọ́run yóò sì pa wá mọ́, yóò sì fà wá jáde.
Aláàánú
Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ ní accident, wọn á ní àwa 22 la wà ní mọ́tò yìí, èmi nìkan ni mo survive.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Wọn tún wá ní mo rí Ọlọ́run, wọn sì ní mo rí Ọlọ́run. Ah, ẹ jẹ́ ká mo rí Ọlọ́run o.
Ẹ jẹ́ ká wá wo àwọn tó wá mọpẹ́ gan, àwọn ọlọ́pẹ́ tó ti ṣe tán gan, ẹ tó fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ jẹ́ aṣílẹ̀kùnlẹ̀ fún wọn ká láǹfààní àti gbé wọn wọlé gan lábala tá a wà náà tá a ti ń dúpẹ́ oore tí Elédùà tó ti ṣe wá. Ẹ ní ọ̀nà kan tàbómi, ẹ tẹ́ bá mórí Ọlọ́run, ẹ jẹ́ àmọ̀. Bẹ́ẹ̀ bá sì mórí náà, ẹ gbìyànjú kí ọkàn yín kí ó kọ́ bọ́ ṣe yìn Ọlọ́run lórọ̀ tòní.
Nọ́mbà tẹ́ máa pè sí lórí ètò lábala àdúpẹ́ oore òun náà ní 07031759177, 07031759177 àti 09024273808, 09024273808. Ẹ lè pè sójú òpó 09056487177. Bẹ́ẹ̀ bá sì pè sórí ètò, first thing first, ẹ máa sọ fún wa pé ọlọ́pẹ́ nìyí. Ẹ mọ̀ jẹ́ a máa béèrè lọ́wọ́ yín bóyá ọlọ́pẹ́ nìyí, torí ọlọ́pẹ́ gan labala ẹ̀ wà fún. Bẹ́ẹ̀ bá sì pè sórí ètò, ẹ ó sọ pé ọlọ́pẹ́ nìyí, ẹ ó wá dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ọlọ́pẹ́ nìyí, Ẹ sì láǹfààní àti kọrin ẹyọ kan.
Lẹ́yìn èyí, ẹ ó dúpẹ́ oore, ẹ ó wá kọrin ẹyọ kan ṣoṣo. Ìyá àdúrà ṣe ń gbọ́, orin ẹyọ kan péré lẹ máa kọ lórí ètò.
Ìyá àdúrà lẹ kọ́kọ́ jíṣẹ́ fún.
Ah, ìyá àdúrà, mo mọ̀ pé ọlọ́pẹ́ ni ìyá àdúrà, gbogbo ìgbà náà mọ́ mo rí Ọlọ́run.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè?
Ọlọ́pẹ́ ló ń pè o.
Kí lorúkọ yín láti wo?
Rasheedat Oyèkọ́lá látàgùnbí léwò ni o.
Ó yẹ dúpẹ́ oore.
Dúpẹ́ fọlọ́run.
Ọpẹ́yẹmí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́yẹmí Ọlọ́run.
Mo dúpẹ́.
Mi ò sí ní mọ̀túwárì mò ń sọpẹ́. Mi ò sí lọ́sibítù mò ń sọpẹ́. Ẹni bá mọ̀nú rò àmọ́ ọpẹ́ ẹ̀dá o. Ọpẹ́yẹmí
Ọlọ́run mo dúpẹ́. Ẹnu ọpẹ́ yín wà láṣẹ Èdùmàrè.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù.
Ó ń bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán nílé mi àti yín o. Hello. Ẹ gbìyànjú láti pè wá padà.
Hello. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ re ni o.
Ṣọlọ́pẹ́ ló ń sọ̀rọ̀.
Èmi náà ni ọlọ́pẹ́ láti Ìfọ́n Ìtàdékúnlé.
Ó yẹ dúpẹ́ oore.
Èmi lọ lọ́pẹ́. Èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo iṣẹ́ bàbá láyé mi.
Èmi mà lọ lọ́pẹ́.
Mà lọ lọ́pẹ́ o. Inú gbogbo wa dùn.
Àmín, ẹ ṣeun ṣeun. Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù.
0703
1759177.
09024273808 àti 09056487177 lórí ìtàkùn Rave FM Nigeria ní orí Facebook. Ẹ ó máa wò wá live, gbogbo bó ṣe ń lọ nílé agbára òun náà lẹ ó máa wò lórí ìtàkùn yín.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà o.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè?
Ọlọ́pẹ́ ló ń pè o.
Ó kọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Jamiu Semiu láti ìlú Ìlẹ́ta.
Ó yẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ o tí mo rí ọdún tuntun yí aláyọ̀ àtàláfíà.
Olúwa ṣeun.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fàmù. Ṣùgbọ́n tí mo sì rí ìjírà mùsùlùmí láyọ̀ àtàláfíà, ẹni pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ gan ni.
Ó jọpẹ́ lọ.
Mo sì bẹ́yìn náà dúpẹ́.
Ẹ ṣeun ṣeun. Ó yẹ kọrin ọpẹ́ kan.
Ẹ bá mi dúpẹ́ fọ́ Ọlọ́run, thank you God, oore tó ṣe fún mi kò tọ́pẹ́ o. Ọba tó ṣe jíjẹ múmu, ṣe lílọ bíbọ̀ nírọ̀rùn, ẹ bá ń dúpẹ́ fọ́ Ọlọ́run, thank you God.
Ẹnu ọpẹ́ yín láṣẹ Èdùmàrè.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù. Hello. Hello, ẹ kojú mẹ́gbìyànjú kẹ́ gbóhùn kéde ẹ̀sìn kalẹ̀ gbóyin dáadáa. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, akó ètò.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè?
Ọlọ́pẹ́ ni o.
Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Ọpẹ́yẹmí Adélápàgùnbẹ́lẹ́wò Òṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ oore tí Ọlọ́run ṣe nínú ayé mi sí Sunday tó kẹ́yìn oṣù nínú oṣù kẹsàn-án. Wípé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti tì mú.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ àwa yin Ọlọ́run torí pé ó kà wá yọ ọ́ dẹ̀ ti dá wa sí.
Olúwa ṣeun.
Àánú náà la gbà kété pé a mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ jíjẹ múmu lílọ sókè sódò tí ìdíkà bá wọn nípìn nínú ìbànújẹ́. Olúwa ògo ló yẹ orúkọ rẹ o.
Ó yẹ kọrin ọpẹ́.
Jọ̀mọ́ àpọ̀rẹ́ ilé ìkọrin fọ́nrán pé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, lẹ fi dá mi sí o bàbá. Ẹnu ọpẹ́ yín ò ní kan láṣẹ Èdùmàrè. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Yes, ẹ káàárọ̀ o.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè?
Ọlọ́pẹ́ ló ń pè o.
Kí lorúkọ yín láti bo?
Mr. Adétọ̀nà ni o láti ọwọ́n dèrè Òṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ààbò rẹ̀ lórí mi, lórí ọkọ, lórí àwọn ọmọ. Mo dúpẹ́ wípé ọkọ mi ó máa lọ, ó máa ń bọ̀ láyọ̀. Kò jẹ́ ká rí ogun ásídẹ́ǹtì.
Olúwa ṣeun.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ó yẹ kọrin ọpẹ́.
Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wòrè bàbá. Ẹ wá wò ṣẹ́ bàbá láyé mi. Èmi mà lọ lọ́pẹ́ o.
Ẹnu ọpẹ́ yín ò ní kan.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ọpẹ́ ló sọ̀rọ̀ o.
Láti bo?
Láti Òṣogbo. Orúkọ tèmi ní Kúbẹ̀ǹjẹ́ Fáyọ̀kọ́lé.
Ó yẹ dúpẹ́ oore.
People dey ask me say, na wetin
dey make me shine? I come dey tell them say, na Jesus dey make me fine.
Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ayé mi àtẹ̀bí mi.
Ọlọ́run ṣeun.
Gbogbo.
Ọlọ́run ṣeun.
Ó ń bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán nílé yín o. Hello.
Hello. Ẹ kú ojúmọ́ o. Hello.
Hello.
Ẹ gbóhùn òkè ká gbọ́n dáadáa, ẹ kú ojúmọ́.
Yes.
Ó kọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Oyèbọ́dé wá sí Oyèkọ́lá.
Láti ìlú wo?
Kọ́bọ̀ gbogbo ẹ̀ Òṣogbo.
Ẹ dúpẹ́ oore, ọlọ́pẹ́ ni yín.
Mo dúpẹ́ pé Ọlọ́run ṣe tó bẹ̀rù tó jẹ́ ká wọ iṣẹ́ ọdún yìí. Mo rí kò jẹ́ ká rí nǹkan bànújẹ́. Ọpẹ́ náà ló tọ́ sí.
Olúwa ṣeun. Ó yẹ kọrin ọpẹ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ pè padà, ẹ gbìyànjú láti pè padà.
Oh, láti pè wá 07031759177 àti 09024273808. Ìtàkùn tẹ́ máa pè sí leléyìí, ojú òpó tẹ́ máa pè sí lórí ètò láti dúpẹ́ oore tẹ́lẹ̀dùmarè ṣe nínú ayé yín lórí ètò yín, ètò wa, Lágbo Gospel.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ọkàrọ̀ o.
Ó kọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Ọlọ́pàá sọ̀rọ̀ Ajidin aka Dankano ló sọ̀rọ̀ láti ìlú Ẹdẹ.
Ẹ gbìyànjú kẹ́ ẹ kó di rédíò yín, ẹ ta kété sí i.
Pa pátápátá ká lè gbọ́ yín dáadáa.
Ẹ ń gbọ́ mi báyìí?
Ó yẹ dúpẹ́ oore.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ètò ni, ẹ dúpẹ́ oore.
Ọlọ́pẹ́ ni mí o.
Ẹ dúpẹ́ oore.
Ọlọ́pẹ́ ni mí tí mo lérò pé kò lè ṣeé ṣe ní ọdún 5, Ọlọ́run sì bá mi ṣe láàrin ọ̀sẹ̀ kan.
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ó yẹ kọrin ọpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀gbọ́n ìyàwó mi wọ́n lọ sí àjì, wọ́n tún dé bá wa láyọ̀ lánàá lálàáfíà.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi lọ́lọ́pẹ́ o.
Olúwa ṣeun. Ẹ kọrin ọpẹ́.
Ó yẹ kọrin ọpẹ́.
Ṣukúrà líláì mo sọ pé ó. Ṣukúrà líláì mo ṣògo lọ́wọ́ aláwòrán bí tó dá mi sí ó. Lọ́wọ́ sátẹ́rà mọ́ni tó ṣẹ̀dá mi ò. Ṣukúrà líláì mo sọ pé ó.
Ẹnu ọpẹ́ yín ò ní kan o.
Láṣẹ Èdùmàrè. Wọ́n mórí Ọlọ́run nínú ayé wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn dúpẹ́ pé ara ilé àwọn kan lọ sí hajj, ó sì tún bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà láyọ̀ àtàlàáfíà. Olúwa ṣeun. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Bẹ́ẹ̀ni. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kò ọlọ́pàá ló ń sọ̀rọ̀.
Láti ìlú wo?
Ìyáàfin Kẹ́mi láti ìlú Òṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
Ẹ káàárọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe nínú ayé mi. Ọlọ́run tó yọ̀ǹda ìbejì fún mi ní oṣù tó lọ.
Wow.
Glory.
Congrats, ẹ kú oríire o.
Ọpẹ́ ní fọ́nà tó dẹ̀ tún mú mi wà láyé wà láàyè.
Olúwa ṣeun.
Mo tún dúpẹ́ fún ìyá mi náà tọ́nà bá mi mú wọn kúrò nínú ipò òkú tó sọ wọ́n dà láàyè.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ fọ́nà lórí ìdílé mi náà, lórí ẹbí mi, ìlọsókèsódò ọkọ mi, ọlọ́ọ̀jẹ́ kó já sásán.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kọrin ọpẹ́.
Ìjẹ́ ọpẹ́ mi rèé.
Ẹ kọrin ọpẹ́.
Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe tó pè lónìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo.
Mi ò jọra mi lójú,
lójú, mo fọpẹ́ fún ọ.
Èmi náà
Èmi náà rèé Olúwa.
Ẹnu ọpẹ́ yín ò Láṣẹ Èdùmàrè.
Ẹnu ọpẹ́ yín ò ní kan. Inú mọ̀mọ́ yẹn dùn gan.
Bẹ́ẹ̀ni, Ìbejì mọ́ ní kò mọ easy.
Inú wọn dùn. Oore ńlá lọ́lọ́run ṣe tí ọ̀pọ̀lọpọ̀ ń fi owó tán fi gbogbo ẹ̀ wá, ṣùgbọ́n àwọn náà rí àánú gbà, wọ́n sì fi ẹ̀mí ìmoore fi hàn lóòrọ̀ tòní.
Oore ńlá lọ́lọ́run ṣe fún
Ohun tí Ọlọ́run ti ṣe inú ẹbí, inú ayé yín kò ní dí bàjẹ́ o.
Àmì ẹ̀ pọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Kú ojúmọ́ o.
Àkójúmọ́ o.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Yes, ọlọ́pẹ́ ni yín.
Orúkọ tèmi ni Àdìgún Rafiu láti gbọ́n mi lóṣogbo.
Àníṣe ọlọ́pẹ́ ni yín àbẹ́ẹ̀ kì í ṣe ọlọ́pẹ́?
Ọlọ́pẹ́ ni mi ò, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o.
Ẹ dúpẹ́ oore.
Ó yẹ dúpẹ́ oore.
Dúpẹ́ oore tọ́lọ́run wá ṣe fún mi o. Pípé wà lálàáfíà, wíwà láyé bá wà láàyè mi gan, ẹ̀ka dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lórí ìyàwó, mo dúpẹ́ lórí àwọn ọmọ mi, mo sì dúpẹ́ lórí ẹbí mi lápapọ̀.
Olúwa ṣeun. Ẹ kọrin ọpẹ́.
Ó yẹ kọrin ọpẹ́.
Ọpẹ́ yẹmí Olúwa, ọba alárànṣe ẹ̀dá. Ọpẹ́ yẹmí Olúwa, ọba alárànṣe ẹ̀dá. Títí ayé mi lọ́dọ̀ rẹ̀. Mo sọ pé Olúwa.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir.
Ṣé ọlọ́pẹ́ ló Orúkọ yín láti bo?
Ọlọ́pẹ́ ló ń pè. Orúkọ Dámilọ́lá láti Òṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
So, mo fẹ́ dúpẹ́ fọ́lọ́run lórí gbogbo nǹkan tó ti ṣe nílé ayé mi, lórí ọkọ mi, ọmọ mi, kò tó àṣírí mi, mo dúpẹ́ rírí jẹ, mo dúpẹ́ rírí mu, mo dúpẹ́ gbogbo tó ṣáà ti ṣe nílé ayé mi, Ọlọ́run mo dúpẹ́ fún ẹ o.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ kọrin ọpẹ́.
Alihamudulilayi.
Alhamdulilayi, mo dúpẹ́ Ọlọ́run ọba sátìrámọ́nì, alihamudulilayi, mo dúpẹ́.
Ẹnu ọpẹ́ yín ò ní kan láṣẹ Èdùmàrè. Ó ń bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán nílé tiyín. Bó bá jẹ́ pé ń ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò níkànnì Rave 91.7 FM, ètò Lágbo Gospel òun náà ló ń gorí atẹ́gùn níkànnì yìí. Abala dúpẹ́ oore òun náà la wà. Ẹ mọ̀ ìyá bara mọ́ oore jẹ, ẹ jẹ́ á dúpẹ́ oore tẹ́lẹ̀dùmarè ṣe nínú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ lájọrí Sunday eléyìí tó kọjá, àmọ́ àwọn dà láàárọ̀ tòní, a ò fi yàn wọ́n, a fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé ìwòsàn, a ò fi yàn wọ́n náà. Ó dájú pé Ọlọ́run yóò fún wọn ní àlàáfíà. Ẹ̀yin lè rìn, ẹ lè yan fáńdà wù yín, ẹ wá ń sọ pé ìrẹsì ló wù mí jẹ láàárọ̀ yìí, ẹ bá mórí jẹ, ẹ lẹ́nu ọpẹ́, ẹ lẹ́nu yìn. Ah, ó ga ọ. Ẹ jẹ́ á dúpẹ́ oore tẹ́lẹ̀dùmarè ṣe nínú ayé wa. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àkójọmọ ọlọ́pẹ́ ni mí o.
Ọlọ́pẹ́ nìyí. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè mà.
Alájà tẹ̀rí látẹ̀dẹ̀.
Ẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ fọlọ́ fún gbogbo ọ̀nà pátá ni mo fi dúpẹ́ lórí ọmọ.
Ẹ bá
gbìyànjú, ẹ ta kété kúrò ní rédíò yín.
Tàbí kẹ́ ẹ yí pa pátápátá, etí ògbéjì.
Lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ mi. Mo dúpẹ́ pé Ọlọ́run bá mi ń gbọ́ bùkátà mi, kò sì yọ́ yọ́ lẹ̀ fún mi. Alihamudulilayi rọ̀bìlì alamin.
Alihamdulilayi.
Bí mo bá ní ẹgbẹ̀rún ọpẹ́, bí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n, ẹgbẹ̀rún ahọ́n ní ẹgbẹ̀rún ẹnu, ẹgbẹ̀rún ẹnu ní ẹgbẹ̀rún eyín, kó tó láti yan ọba Olúwa mi, kó tó láti yan ọba Olúwa mi.
Ẹnu ọpẹ́ yín ò ní kan láṣẹ Èdùmàrè. Ó ń bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán nílé yín. Hello. Ẹ gbìyànjú láti pè wá padà. Hello.
Hello.
A kú ojúmọ́ o.
Àpòjúmọ́ o.
Ṣọlọ́pẹ́ ni yín?
Ọlọ́pẹ́ ni o.
Ẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ rẹ̀ Ọlọ́run lórí ayé mi, lílọ bíbọ̀ orí abo rẹ̀ lórí ayé mi tó ń dàbò mi, ọlá Ọlọ́run tí mò ń jẹ́ kó má ṣe fi mí lẹ̀. Mo dúpẹ́ fọlọ́run owó tó mú mi rí Sunday tó tún parí oṣù kẹsàn-án láyọ̀ àtàláfíà.
Olúwa ṣeun. Ẹ kọrin ọpẹ́.
Kí lènìyàn ń jẹ tí kì í tán? Ọlá Ọlọ́run ní. Kí lènìyàn ń jẹ tí kì í tán? Ọlá Jésù ni. Ọlá ènìyàn á máa tán, ọlá Ọlọ́run ni kì í tán. Mo dúpẹ́ o Jésù tí mò ń jọ ọlá rẹ̀.
Ẹnu ọpẹ́ yín ò ní kan láṣẹ Èdùmàrè.
Àmín o.
Ẹ jẹ́ ká wo orin tán pọ̀ yìí, ọlá Ọlọ́run nìkan ni kì í tán.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá ṣoore fún yàn, bó pẹ́ bóyá wọ́n fi sìrègùn.
Bẹ́ẹ̀ni o.
Àmọ́ Ọlọ́run yìí nìkan lọ́ba tó ń fúnni tí ì sìrègùn.
Ọlá ò kì í tán. Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ń ṣá, kò ń tí, kò ní gbèdéke. Wọ́n bá fún yẹn ní nǹkan, yóò ní gbèdéke wọn tí ó mọ. Wọ́n bá fi gbogbo onúlé mọ́ fi gbé nǹkan fún yẹn, ìjọ tó bá tán, ìjọ náà ni nǹkan ó gbogbo. Ṣùgbọ́n Ọlọ́run àgbọ̀ngbẹ omi ni, aláàánú ni tó ń fi àánú hàn fún àwọn tó bá wù ú.
Ẹ̀yin náà ẹ má yàbára mọ́ oore jẹ, ẹ dúpẹ́ oore tẹ́lẹ̀dùmarè ṣe nínú ayé yín. Nọ́mbà tẹ́ máa pè sí lórí ètò Lágbo Gospel lábala dúpẹ́ oore òun náà ní 07031759177 àti 09024273808.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ ọkọ mi.
Ìyá àdúrà.
Èmi nu ọkọ mi, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Àdúrà yín ó gbà o.
Àmín.
Ọlọ́run ó wà pẹ̀lú yín o.
Àmín.
Ojú ẹja lè rí bí ojú àfáà rí bí ojú òní, ojú yín ò ní rí bí o.
Àmín.
Gbogbo ayé ò ní lù fún yín o, ẹ lè máa wá.
Àmín.
Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lórí ọmọ mi, lórí ara mi, lórí ìdílé mi, gbogbo àwọn sáńfẹ́ tẹ̀mí porogodo. Ó pa ọba mi, ó pa wá lánàá. Ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, apọ̀mọ́ tìkà lẹ́yìn. Ọba mi àlàfúnfún gbò ó pa wá lánàá, ó tún jí wa lónìí, àmọ́ dúpẹ́ ni. Àmọ́ yìí lógo ni o, ẹjẹ́ nǹkan ni ọpẹ́ ẹ̀ ló.
Ẹ̀kọ́ màmá.
Tèmi tọ́pẹ́ Ọlọ́run mo dúpẹ́ o, tèmi tọ́pẹ́ Ọlọ́run
mo dúpẹ́.
Mo mọ̀mọ́, èmi mọ̀mọ́ jí lónìí o, ọba yára bì.
Tèmi tọ́pẹ́ Ọlọ́run mo dúpẹ́.
Tètè rántí mi. Ọkùnrin ní ó ṣàánú mi, tètè rántí mi. Obìnrin ní ó ṣàánú mi ò tètè rántí mi. Mo mọ̀mọ́ jí lónìí o, ọba yára bì.
Ẹni tí ó ṣàánú fún mi ò tètè rán sí mi.
Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, Olúwa yóò rán sí yín láṣẹ
Àmín.
Àmì ọkọ mi, àmì o,
Èdùmàrè.
Àmín, àmín.
ọmọ mi ń kọ́.
Ó ń ṣeré mà.
Tètè mi lolúwa, ọpẹ́ mi pọ̀, Olúwa fún mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun màmá.
Ìyá àdúrà, ẹnu ọpẹ́ yóò nìkan lórúkọ Jésù.
Kò ní kan láṣẹ Èdùmàrè.
Hello.
Hello, good morning.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ṣé ọlọ́pẹ́?
Ọládùnní JK ọlọ́pẹ́ lè ní o. Èmi gánà báwọn ọlọ́pẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ tiẹ̀ gbọ́ Yorùbá lẹ tí wàá fi good morning bẹ̀rẹ̀, good morning.
Mọ̀mọ́ tó dúpẹ́ fọlọ́run náà ni.
Olúwa ṣeun.
Ah, ó dáa.
Olúwa ṣeun. Ó yẹ ẹ dúpẹ́ oore.
Ẹ gbọ́, Last August yìí, mo bọ̀ láti Èkó, 18 passenger, èmi nìkan ló kù, ọ̀pọ̀lọpọ̀ ẹni ní.
Kábíyèsí, Olúwa ṣeun.
Jesus Christ.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ẹ bá mi dúpẹ́ fọlọ́, mo ráàánú gbà, ẹ máa ráàánú gbà.
Àmín, àmín.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ó yẹ kọrin ọpẹ́.
Ẹ̀yin náà, àánú ni mo rí gbà ọ̀, ẹ̀yin náà máa ráàánú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àánú ni o, àánú ńlá, àánú ńlá, àánú ńlá.
Ó yí biribiri, ó yí kan mi o.
Oyi kan mi o.
Ó yí biribiri, ó yí kan mi o.
Orí bèrèbèrè oyi kan mi o.
Àánú Olúwa.
Oyin biribiribiri kan mi o.
Mi o. Àánú Olúwa ló yí kan mi o.
Àánú Olúwa ó yí kan mi o. JK1 ló ń sọ̀rọ̀.
Àbáyín dúpẹ́, àbáyín yọ̀, ẹnu ọpẹ́ yín ò ní kan.
Ẹnu ọpẹ́ yín ò ní kan.
Ah, àánú ni wọ́n rí gbà, àánú ni wọ́n rí gbà.
Wọ́n rí àánú gbà. Wọ́n rí àánú gbà.
Ṣé wọn kì í ṣe ẹlẹ́ṣẹ̀ ni? Àmọ́ Ọlọ́run ó fi oore ọ̀fẹ́ gbà wọ́n, 18 passengers, àwọn nìkan náà survive.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àánú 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 tó yí òkúta kúrò níbi ibojì òkú Jésù Kristi, àánú yẹn náà ló ṣiṣẹ́ ìgbàlà fún àwọn náà.
Ah, Olúwa ṣeun, àbáyín dúpẹ́ o.
Olórin yẹn náà ti sọ ní kò ń ṣe gbogbo yẹn lórí àánú gbà.
Bẹ́ẹ̀ni.
Àánú òun la rí gbà. Ẹ rí i pé wọ́n ní ebi ní pani bákan náà, rọ̀ kì í dun ní bákan náà. Ọ̀nà tí èmi àtẹ̀yìn tá à ń gbà rí àánú sí wọn ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì àti ẹ̀sùn ó lè rò bóun ti bára nínú sàárè, ṣùgbọ́n tó bá tún jáde pé kò sí nǹkan kan tó ṣe òun, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á rí rẹ̀ pé ìwọ Ọlọ́run ṣó náà tún lélẹ̀, á tún rí àánú gbà. Àánú Ọlọ́run á rí gbà. Bí ọkàn yín ò bá mọ bá ṣe ń dúpẹ́, bí ò bá ṣe mọ ṣe mọ rẹ̀, ẹ jẹ́ ká kọ́ ẹ láàárọ̀ tòní, ká tó kọ́ láti rí ara igi ọ̀pọ̀tọ́, ká yin Ọlọ́run, ká fìyìn fún nígbà tí àwọn ẹja inú bú omi wọ́n á kóra wọn pọ̀ láàárọ̀, wọ́n á yin Ọlọ́run. Àwọn ewéko wọ́n yin Ọlọ́run. Ilẹ̀ gan bó ṣe wà bá ṣe ń tẹ̀ ó yin Ọlọ́run. Àwọn nǹkan tá à ń sìn gan wọ́n yin Ọlọ́run. Ẹ tún wo gan adìyẹ tó yẹ pé àwa gan tún ní àmọ́ ń pajẹ bó bá mú omi.
Ọlọ́run tún ó wá wò mí sùn sùn sùn, wá dá mi láwòrán ara ẹ̀. Mi tí wá lè dúpẹ́.
Ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká yìn.
Ẹ já more Ọlọ́run, ká má yan àbàrà more jẹ. Ká tó tún máa tẹ̀síwájú lórí ètò, ká gbórin Adégbòdù Twins eléyìí tán pè ní Ọkàn Mi Yin Ọba Ọ̀run. À ń padà bọ̀ láìpẹ́, ẹ má gbé kúrò níkànnì Rave 91.7 FM.
Ọkàn mi yìn ọba ọ̀run, ọ̀nà rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ọ̀tá wo sàn kàtàrí tálábà ayíbi rẹ̀.
Ṣebí wọ́n ló dá wa lọ́lá, bàbá lókè àgbẹ̀ ọ̀gá. Ó ń gbé wa lékè ṣẹ́gun fún wa, bàbá o ṣé o. Bógun ayé tilẹ̀ wálé, ìwọ ló gbé wa borí. Ọpẹ́ ìwọ ló dá wa lọ́lá, bàbá lókè o ṣé o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń dá mi lọ́lá. Ọlọ́run yìí náà ló ń dẹ́yìn náà lọ́lá. Kí la wá fẹ́ dá padà fún Ọlọ́run tó ń dá wa lọ́lá, tó fi orí ọ̀fẹ́ rẹ̀ tó fi ń gbà wá, ju pé ká dúpẹ́, ká yìn, ká yìn lógo? Òní náà ní Sunday tó tún kẹ́yìn nínú oṣù kẹsàn-án ọdún 2017. Ọ̀pọ̀lájọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, àmọ́ àwọn dà lónìí. Àtẹ̀sírí àwọn míì tó jẹ́ pé àtẹ̀jọ́ jí sí mọ́lẹ̀ àlàyé láàárọ̀ yìí ni ìṣẹ́jú tá a wà yìí, wọn ò sí mọ́, ẹlẹ́mìí ti gbà á. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. Àwa wá wà ají àlàyé ọkàn títí àkókò yìí. Àwa mọ ohun tá a lè fi yin Ọlọ́run lógo. Àwa mọ̀ pé ọpẹ́, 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 ọpẹ́ òun náà ni ọ̀rọ̀ wa ló yẹ níwájú Ọlọ́run láàárọ̀ tòní.
Bùkọ́lá o, ẹ̀mọ́ tí ẹ mọ ohun kìíní kan, gbogbo oṣù báyìí náà ló ṣe pàtàkì níwájú Ọlọ́run ọba, ṣùgbọ́n oṣù tá a wà, oṣù kẹsàn-án yìí, ó jẹ́ oṣù kan tó ṣe pàtàkì jùlọ fún gbogbo àwọn abiyamọ. Ẹbí mi pé ṣáàwó bóbìnrin bá lóyún, yálà ó ní sí oṣù kínní, ó ní sí oṣù kejì, oṣù tí ó kà náà ní oṣù 9, oṣù kínní sí mẹ́ kódà béèyàn lóyún December, oṣù 9 ni abiyamọ kà pé sí oṣù 9 ti pé. Tó bá ti pé, kò sí nǹkan méjì, ẹ kú ewu ọmọ ló kù. Ìyẹn ni pé oṣù kẹsàn-án
Òun náà ni oṣù kẹsàn-án náà la
ó jẹ́ oṣù tó ṣe pàtàkì àti wá wà ní oṣù kẹsàn-án. Ìyẹn ni pé gbogbo abiyamọ tó bá lórí ọ̀fẹ́ àti gbogbo alóòrò tó rẹ́ di pé ọjọ́ tòní gan, ọjọ́ ayọ̀ ní oṣù tá a wá gan, oṣù ìgbéga ní oṣù tá a wá gan, oṣù tá láti mọ fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Gbogbo èèyàn tó bá jẹ́ alààyè, oṣù kẹsàn-án, ẹ̀rí pé ó ṣe pàtàkì nínú ìrìnàjò wa lókè pàápàá jùlọ fún gbogbo abiyamọ. Ẹ jẹ́ àyìn Ọlọ́run, ẹ jẹ́ àgbéga. Ẹ̀rí béèyàn bá lóyún tó rúure tó tún sọ rè, ẹ̀rí pé òun ńlá ni. Béèyàn bá wà tó wá tó jẹ́ alààyè náà, ẹ̀rí pé àánú òun náà la lórí ọ̀fẹ́ àti rí gbà. Ẹ jẹ́ àyìn, ẹ jẹ́ àfi ọpẹ́ fún, ẹ jẹ́ àgbéga.
Nọ́mbà tẹ máa pè sí lórí ètò lábala àdúpẹ́ oore òun náà ní 07031759177 àti 09024273808.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ọlọ́pẹ́ ló ń pè o.
Kí lorúkọ yín láti bo?
Ọlọ́pẹ́ ló ń pè láti Olódó.
Ẹ dúpẹ́ oore.
Orúkọ yín?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ilé mi, lórí ẹbí mi. Orúkọ Ọlọ́run pa ọkọ mi mọ́, ń dáàbò bò ó, bó ṣe ń lọ ń bọ̀ láyọ̀ àtàlàáfíà. Kò jẹ́ kí n rí wàhálà lórí àwọn ọmọ mi, lórí ayé mi fúnra mi, kò jẹ́ n rí wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ó yẹ kọrin ọpẹ́.
Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo ń gbà lójúmọ́ látọ̀dọ̀ Jésù Olúwa, kí lèmi yóò fi fún? Èmi kò lè sìn bó ti tọ́. Wọ́n ní fẹ́ kan tó pé, ṣùgbọ́n èmi ò ṣògo wípé gbèsè ọpẹ́ mi pọ̀.
Ẹnu ọpẹ́ yín ò ní kan láṣẹ Èdùmàrè. Ó ń bí ọpẹ́ bí ọpẹ́ kò ní tán nílé yín. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́, ọlọ́pẹ́ ni mí o.
Ẹ dúpẹ́ oore.
Ojúsọlá Àyàlá Ọ̀ṣun láti ìlú Òṣogbo.
Ah, mọ́mì mi, ẹ kú ojúmọ́.
Mo dúpẹ́ lórí Táyọ̀, Táyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà.
My mọ́mì.
Àní white.
Àmì máa, ẹ kú ojúmọ́ mà.
Àti the other sister yẹn náà, gbogbo Rave FM. Mo yan Ọlọ́run fún yín.
Olúwa ṣeun.
Àti fún ayé mi, fún ilé mi.
Olúwa ṣeun.
Fún gbogbo ohun tọ́lọ́run ṣe, pàápàá ewu tí Ọlọ́run gbé fún wa dá nínú ọ̀sẹ̀ nínú ilé wa.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ìfọ́ gbogbo ayé ló wá bá wa yin Ọlọ́run. Mo dúpẹ́ pé lójoojúmọ́ là á máa gbé Ọlọ́run ga o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Tó tún mú wa rí ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án.
Olúwa ṣeun.
Mo forí balẹ̀, mo dúpẹ́. Ọkọ mi yìn ọba
Ọlọ́run ṣeun. ọ̀run yóò mú ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀.
Wọ́tá ó sàn
Dáríjì tálábà ibi rẹ̀.
Ẹnu ọpẹ́ yín ò
Ẹnu ọpẹ́ yóò nìkan lórúkọ Jésù.
Àmín Jésù.
Mọ́mí wa nìyẹn lórúkọ Jésù, ogun tọ́lọ́run ti ṣẹ́nu lé yín kò ní gbérí mọ́ o lórúkọ Jésù. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè wá?
Ọlọ́pẹ́ ló ń pè láti Ẹdẹ o.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Mrs. Ajíbóyè Yétúndé.
Ó yẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìdílé mi o, fún lílọ bíbọ̀, àjíjẹ mímu lórí ẹbí mi, lórí ará mi. Ọlọ́run ò jẹ́ kí wàhálà ìdààmú ó ṣẹlẹ̀ sí wa. Mo tún dúpẹ́ pé Ọlọ́run mú wa rí Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án yìí, kí Ọlọ́run mọ̀ bà ọpẹ́ wa jẹ́ o.
Àmín.
Adúpẹ́ pẹ́yìn náà lórí ètò Ọlọ́run mọ̀ kọ́ yín mọ̀ ọ́ ṣe o.
Àmín Jésù. Ẹ kọrin ọpẹ́.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ẹ ṣé gan ni o.
Ẹnu ọpẹ́ yóò ní kan lórúkọ Jésù. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn, ẹ kú ojúmọ́ o.
Ṣé ọlọ́pẹ́ ló ń pè?
Ọlọ́pẹ́ ló ń pè o.
Kí lorúkọ yín láti bọ̀?
Adéọmọdé láti Òṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
Èmi tọ́pẹ́ tọ́ tí mo mọra mi.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o.
Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tó jòkì rí tó jòdì ní tì. Èmi tọ́pẹ́ tọ́ tí mo mọra mi.
Ẹnu ọpẹ́ yìí ò ní kan láṣẹ Èdùmàrè. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ẹ̀lẹ́ káàárọ̀ o, èmi ni Táyọ̀ látọ̀ṣogbo.
Ó yẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún mi o. Ọlọ́run ṣàánú ayé mi, èyí ló pé ọ̀sẹ̀ tó yìí ló pé ọdún kan tọkọ mi kú, ṣùgbọ́n mo dúpẹ́ pé mi ò kú sílé ọpọ́.
Olúwa ṣeun.
Ọlọ́run bá ń dáàbò mi tọmọtọmọ, ó ṣàánú ayé mi.
Olúwa ṣeun.
Òjé kọ́fà yóò bà mí, mo dúpẹ́ o.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ògùn mẹ́sàn-án já, bàbá mo dúpẹ́. Ògùn mẹ́sàn-án já, bàbá mo dúpẹ́. Inú àkàsọ̀ 12 ọdún yìí ò tọmọtọmọ o. Ògùn mẹ́sàn-án já o, bàbá mo dúpẹ́.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, èmi àtẹ̀yìn tá a jọ ń rí ìparí Sunday tó parí oṣù kẹsàn-án, àjọ rí òpin ọdún ní lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín Jésù. A ó ti jọ máa ṣe happy new year.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
A kú ètò.
Ṣé ọlọ́pẹ́ ló ń sọ̀rọ̀?
Ọlọ́pẹ́ ló ń sọ̀rọ̀.
Ó kọ yín láti bọ̀. Kí lorúkọ yín?
Oyèkánmi Yusuf látẹ̀dẹ̀.
Ó yẹ dúpẹ́ oore.
Adúpẹ́ fọlọ́n pé ó ní jẹ́ Sunday, ó tún wá jẹ́ Sunday tí ọkàn oṣù. Adẹ̀dúpẹ́ pé ní wọ́n ti sọ pé ní àwọn kan sọ pé ní pọ́sibú kí ayé ọparẹ́ lánàá, a tún wá dúpẹ́ pé a tún wà ní òkè pẹ̀ láàárọ̀ yìí o.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Yes.
Ó yẹ kọrin ọpẹ́.
Ọpẹ́ yẹmí Ọlọ́run mo dúpẹ́, ọpẹ́ yẹmí Ọlọ́run mo dúpẹ́, èèyàn tí yóò dúpẹ́ lára rẹ̀ ló wà o.
Ọpẹ́ yẹmí Ọlọ́run mo dúpẹ́.
Ẹnu ọpẹ́ yóò ní kan láṣẹ Èdùmàrè. Wọ́n ní àwọn kan sọ pé ayé ó parẹ́.
Njọ́ tí èèyàn bá wá sẹ̀ náà. Hello. Ẹ gbìyànjú kẹ́ ẹ ta kété kó di rédíò yín ká gbẹ́ dáadáa.
Okay. Hello.
Ẹ kú ojúmọ́.
Ẹ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Èmi ni Oyèsọjí ọmọ Ògúntọ́lá o.
Ọlọ́pẹ́ ni yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dúpẹ́ oore.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́,
Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé mi tó dì mú.
Ẹ dúpẹ́ oore.
Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú mi wà láyé láàyè.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Torí ìdí èyí, ọpẹ́ mi tó ń bọ̀ wájú.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù.
Hello.
Hello. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ọlọ́pẹ́ ló ń pè o.
Kí lorúkọ yín láti bo?
Yáàfin owó ẹ̀yẹ ló ń pè o.
Láti ìlú wo?
Yáàfin owó ẹ̀yẹ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún gbogbo oore tí Ọlọ́run ṣe nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ mi. Tí ò jẹ́ rí dààmú náà ọ̀sẹ̀ yìí. Tó bá lè wọ oṣù yìí já. Inú àkàsọ̀ oṣù kẹsàn-án ta ló rẹ̀ dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe nínú ayé wa. Ọpẹ́ ni fọ́lọ́run o.
Olúwa ṣeun.
Ọpẹ́ ńláńlá àti fún gbogbo wa o.
Ó yẹ kọrin ọpẹ́.
Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Fún wíwà láyé tó dá wa sí o. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù. Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o, ọlọ́pẹ́ lèmi náà o.
Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Abdulrahman láti kọ́bọ̀ gbogbo ẹ̀.
Ó yẹ dúpẹ́ oore.
Ọlọ́pẹ́ ni mí o, mo dúpẹ́ o, mo dúpẹ́ rírí jẹ, mo dúpẹ́ rírí mu.
Olúwa ṣeun.
Ọlá ọ̀tọ̀ ọlọ́kùnfẹ́ jíjà burata, a dúpẹ́ o.
Ó yẹ kọrin ọpẹ́.
Èmi màá lọ lọ́pẹ́, èmi màá lọ lọ́pẹ́ o. Gbogbo lílọ bíbọ̀ mi Ọlọ́run, mo dúpẹ́. Jíjẹ mímu ò tán lórí ayé mi, mo dúpẹ́. Jíjẹ mímu ò tán, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ bàbá, èmi màá lọ lọ́pẹ́.
Ẹnu ọpẹ́ yín ò ní kan lórúkọ Jésù.
Bó ṣe jẹ́ pé àwa ò mọ orin òun, àmọ́ ọpẹ́ yín náà yóò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
Hello. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ṣé ọlọ́pẹ́ ló ń sọ̀rọ̀?
Ọlọ́pẹ́ ni Jamiu Jamiu ló pè padà láti ìlú nìkan.
Ok, ó yẹ dúpẹ́ oore.
Mo fẹ́ bá ọ̀rẹ́ mi dúpẹ́ ni. Tó fún wa ní tí Ọlọ́run fún wa ní ọmọ tuntun.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Congrats, ẹ kú ewu ọmọ o.
Glory.
Ẹ ṣeun gan, mo a ti pé gbogbo àwọn réèfù náà tí wọ́n wá bá a ṣàjọyọ̀ ńjọ́ Tuesday.
Ẹ pa wá.
A pè é.
Ìtọ́nà ti ṣe kò ní díbàjẹ́ o.
Ọmọ náà yóò dàgbà, yóò dògbò láṣẹ Èdùmàrè.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò.
Mọ́mí wa láti Iléṣà.
Bẹ́ẹ̀ ni, Madam Bisi láyé ni o.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú ojú, ẹ kú ètò sà.
Yes, mọ́ yẹ dúpẹ́ oore.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Fún ní láti tó dá mi sí tẹ̀lé tara. Yóò jẹ́ ká dààmú.
Olúwa ṣeun.
Mo sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbéyàwó ọmọ wa tá a fẹ́ ṣe ní ọjọ́ méjì òní. Èmi mọ̀ pé Ọlọ́run máa gba gbogbo ògo.
Láṣẹ Èdùmàrè.
Bí ọpẹ́. Àmín.
Ó yẹ kọrin ọpẹ́.
Èmi tọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí mo mọ ara mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ ara mi o. Èmi tí mo fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tí mo fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú
Ti rí tójú òní ti láéláé. Èmi tọ́pẹ́ tọ́
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ ara mi.
Ẹ mọ́mí wa Bíntì láyé láti ìlú Iléṣà, ẹ lórúkọ Jésù, ẹ gbogbo wa náà lọ́pẹ́ tọ́ sí, ọpẹ́ tí Ọlọ́run náà ṣe inú ayé wa kò ní díbàjẹ́. Ẹ yà pé wá ò ká wá darí ètò òbí ìgbéyàwó yín o.
Àbíbò wa.
Ṣé ẹ ti gbọ́ Bíntì láyé kẹ́ ẹ pè wá ká wá darí ètò. Hello.
Ẹ gbìyànjú láti
Ojú òpó tí a fi ń dá sí ètò lọ́rọ̀ tó yálà ìṣẹ̀yìn sí ẹ̀rọ ìléwọ́ yín tàbí ibikíbi tí ẹ bá ti ń gbọ́ ìkànnì Rave 91.7 FM, orí ètò Lágbo Gospel náà lẹ lórí ọ̀fẹ́ àti wà ní abala tá a ti ń dúpẹ́ oore tí Elédùà tó ti ṣe wá ní ọ̀nà kan tàbó mi. Ojú òpó náà lélẹ̀ tẹ́ lè gbà láti fi dúpẹ́ 07031759177 tàbí 09024273808 tàbí kẹ́ gbìyànjú ojú òpó kẹsà yìí 09056487177.
Ká tó tún máa tẹ̀síwájú láti máa gba ìpè lórí ètò lábala àdúpẹ́ oore, ẹ jẹ́ agbórin Yínká Ayéfẹ́lẹ́ lè tó pè ní ẹ̀fìyìn fún. Ẹ má gbé kúrò níkànnì Rave 91.7 FM.
Olúwa kú iṣẹ́ ó máa kú iṣẹ́. Gbogbo ayé ẹ jùmọ̀ gbé ga. Olúwa kú iṣẹ́ ó máa dẹ̀ ń jọ mí lójú. Gbogbo ayé Ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin.
Wọn gbọ́.
Ẹ jẹ́ ká kọrin ká tún ṣọpẹ́.
Yes, I love that one. Show never. I can feel you.
Ni adúpẹ́ lọ́rùn ẹjú tí ayé ń pè yín lọ, ẹjú tí ènìyàn ń pè yín lọ, torí pé ẹ̀yin náà lẹ gbé ìtẹ̀yìn tẹ́ ẹ gbé ga ju ayé lọ. Ṣé ẹ ti wà pẹ̀lú wa abẹ́yẹ sí ẹ̀rọ ìléwọ́ yín tẹ́ bá wá ṣe wá ń sí ti yín, ìkànnì Rave 91.7 FM náà lẹ́ ń gbọ́ láàárọ̀ tòní. Ẹ kò sí ètò méjì náà tẹ́ ń gbọ́, Lágbo Gospel náà ni abala tá a dẹ̀ tún dúpẹ́ oore tí Elédùà tó ti ṣe wá. Ó lè ka ẹ mọ́ inú mọ́tò, ó lè ka ẹ mọ́ inú ilé, ó lè ka ẹ mọ́ church, níbikíbi tó bá ka ẹ mọ́. Ohun tá à ń sọ náà ni pé ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run, ká jọ gbéga. Ẹ rí, kò sí gbogbo atótónu kan tá a fẹ́ wí ju pé ọpẹ́ yìí náà ni. Kò sí gbogbo atótónu, kò sí àwíjàre kan tí a lè wí ju pé ká kàṣe kéne ká fi ọpẹ́ fún Ọlọ́run, torí pé òun náà ni ẹnìkan tó ń gbé níbi tí ò sí olùrànlọ́wọ́, níbi tí àwọn èèyàn tó ti péjọ ní méjì mẹ́rin tí òun náà lẹ́nu ọba tó ń jà fún wa, ọba tó ń gbìjà wa, ọba tí ò jẹ́ kí ojú kó tì wá. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run lóòrọ̀ tòní, ká jọ fi ọpẹ́ fún Ọlọ́run. Òní tí ń ṣe ọjọ́ ìsinmi, ìyẹn Sunday, ìsinmi tó kẹ́yìn
nínú oṣù kẹsàn-án. Gẹ́gẹ́ bí ohun tí ọmọ ọ̀dọ̀ àgbà sọ, ó ní oṣù kẹsàn-án yìí, oṣù tó ní àpẹẹrẹ ni. Ó ní báláboyún bá ru oyún, ó ní oṣù mẹ́sàn-án náà ni. Ó nínú oṣù mẹ́sàn-án yìí náà la wà. Bó jẹ́ February, èèyàn oṣù mẹ́sàn-án náà ni ó kà. Bó jẹ́ March, oṣù mẹ́sàn-án. Fún ìdí èyí, oṣù September, oṣù tó lápẹẹrẹ ni. Ọlọ́run tún wá kà wá mọ́ àlàyé ọkàn láti rí ọjọ́ ìsinmi òní, ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù kẹsàn-án, oṣù tó lápẹẹrẹ òun náà ni. Ẹ bá wà jẹ́ ká ya abara mọ́ rẹ̀ jẹ́jẹ́ àdúpẹ́ orí Ọlọ́run nínú ayé wa. Ká tó tẹ̀síwájú láti máa gba ìpè lórí ètò, kákàn sí jìkà tí ò jẹ́ wò bọ́, à ń bọ̀ láìpẹ́.
Ẹ kú ọrọ̀ ajé o.
Ẹ ṣeun o.
Ẹ dákun, ẹ bá mi tà bẹ́ẹ̀ ṣe mọ́ ń tarun ráìsì, ẹ̀lùbọ́, ẹ̀wà, òróró, irú, iyọ̀, gàrí àti tọ́kí.
Ayọ̀ ọkọ mi kò ṣeé tà báwọn owó tilẹ̀ ń kọ́ sẹ́fẹ́ gbọjà lórí mi ni.
Kí kúkú ṣẹjọ́ àwa náà.
Ẹjọ́ àwọn owó wa ni.
Afusa ṣẹ́rí gbọ́.
Èmi ní ti jẹ́ báwọn.
Half salary lowó tà ń gbà kó ká nǹkan kan.
Mrs Kofo, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣe bọ́fíìsì kan náà lájọ wà? Bẹ́ẹ̀ lájọ mọ̀ pé ìjọba ò jáwọ́ òṣìṣẹ́ láti ìpele kìíní sí ìpele keje léyìí tẹ́mi àti ẹjọ́ wà lówó.
Mr Májò bàjẹ́ àbí ká kúlù fún ọ lẹ́mi tó jẹ́ pé irọ́ tà ń pa mọ́jọba la fi ń ṣara ni dín.
Máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ò jáwọ́ òṣìṣẹ́ láti ìpele kìíní sí keje ní kọ́bọ̀ láwa tó jẹ́ pé àwa ló pọ̀jù lẹ́nu iṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ làwa ìpínlẹ̀ ọ̀hún ò gba half salary rárá. Àwọn òṣìṣẹ́ onípele kẹjọ sí ìkejìlá ni wọ́n ń gba ìdá mẹ́ta nínú mẹ́rin owó oṣù, 75%, nígbà tí àwọn òṣìṣẹ́ onípele kẹtàlá sókè ń gba ìdá sí méjì owó oṣù níbàámu pẹ̀lú àlàkalẹ̀ bí owó ṣe ń wọlé láti Àbújá, léyìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba jọ ṣe àdéhùn tó lọ́rìn lé lórí pé ní kété tí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bá ti dúró re, ẹ̀rín yóò pa ẹ̀kẹ́ wọn tó fi mọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ má jẹ́ àjòyè abanijẹ́ tí ń tàbùkù akitiyan ìjọba káàkiri.
Ìmọ̀ràn yìí wá látọ̀dọ̀ àjọ tó ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó ṣókùnkùn nílẹ̀ yìí.
Nínú ìjọba tiwantiwa, ará ìlú gangan ló ní agbára. Ọwọ́ aráàlú gangan lè kú dá wà. Olóṣèlú ń fẹ́ agbára láti ṣe ìjọba lórí àwọn ará ìlú. Iṣẹ́ tiwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ rédíò tó ń ṣe àgbékalẹ̀ òdodo àti òkodoro ọ̀rọ̀ ní láti mú ojú ajé kan onísọ̀, kí ẹni tó fẹ́ agbára kó fi ojú ba àwọn tó ní agbára lọ́wọ́. Èyí gangan ló bí ètò ọ̀rọ̀ òṣèlú lórí Rave 91.7 FM ní gbogbo ọjọ́ ajé Monday. Lórí ètò ọ̀rọ̀ òṣèlú, gbogbo olóṣèlú pátápátá nínú èyíkéyìí ẹgbẹ́ ni yóò mọ ní àǹfààní láti kópa lórí ètò. Ẹ̀yin aráàlú tẹ́ ẹ sì ní agbára àti yan olùdarí lọ́wọ́ yóò sì mọ láǹfààní láti gbọ́ èròǹgbà àwọn olóṣèlú fún ìlú yín. Nínú àgbékalẹ̀ ètò yìí, kedere ni yóò máa hàn sí ẹ̀yin ará ìlú irú ẹni tí àwọn olóṣèlú yìí jẹ́, bóyá ọ̀jẹ̀lú ni wọ́n ni tàbí olóṣèlú tó ní ìfẹ́ yín lọ́kàn. Lórí ètò ọ̀rọ̀ òṣèlú ní gbogbo ọjọ́ ajé ní dédé aago 12 kọjá ìṣẹ́jú 15 sí aago 1 ọ̀sán pẹ̀lú atọ́kùn ètò Adédayọ̀ Ọ̀dẹ́rínú. Ẹ̀yin ará ìlú ó mọ láǹfààní láti ṣàkóso ìbéèrè sí àwọn olóṣèlú yín, tẹ́sí mọ́ lè pinnu bóyá wọ́n yẹ lẹ́ni tá fún lágbára láti darí wa. Ẹ ti mọ̀ pé àròkanlẹ̀ ní aṣọ ayaba, àwa kanlẹ̀ báyìí sì ní ti yàrá. Bá a ti mọ túṣu dé sàlẹ̀ kòkò ní iléeṣẹ́ Rave 91.7 FM, bẹ́ẹ̀ ni a mọ̀ yànnàná gbogbo ọ̀rọ̀ òṣèlú lórí ètò ọ̀rọ̀ òṣèlú. Ẹ má jẹ́ wọ́n ròyìn ẹ̀ fún yín.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lágbo Gospel níkànnì Rave 91.7 FM. Àwa náà láwọn káàdì abala ìnílẹ̀, a ò ní láǹfààní láti gbà ju àwọn ìpè tá a ti gbà lọ lábala àdúpẹ́ oore. Èmi náà wá ń bọ́ ọmọ ọ̀dọ̀ àgbà dúpẹ́. Ọjọ́ Jímọ̀ tó kọjá ní birthday ọmọ ọ̀dọ̀ àgbà, kéèkì kúnlẹ̀ agbára láàárọ̀ ẹ̀yìn, 3 step 4 step, ó ga jù. Ẹ kú ọjọ́ bí àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí lágbára Elédùmarè.
Ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ ni à ń fi lé náà fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi náà mò ń dúpẹ́ lọ́wọ́ tòní fún àánú tí mo rí gbà. Kò ń ṣe gbogbo èèyàn lórí àánú gbà. Ọjọ́ Jímọ̀ náà lèmi náà láǹfààní láti máa ṣe ọjọ́ ìbí. Ìbéèrè sọ pé ká máa rántí gbogbo ẹ̀ náà, ká lè máa fi iye wa sípa ọgbọ́n. A fi ọpẹ́ fún Ọlọ́run, a fi ìyìn fún Ọlọ́run fún àánú tí a rí gbà. Àwa tá a ti ẹ̀jọ́ ṣe ọjọ́ ìbí apọ̀ Samuel, àjọ wà náà ní rẹ́fù.
Samuel Samuel Ọjọ́ òbí kan náà àti ọ̀gá wa KSA Sunny Adé.
Àjọ wà ní Farombi. Àjọṣe ni. King Sunny Adé. Àjọṣe náà ni àwọn tá àjọṣe lọ́jọ́ Jímọ̀ àpọ̀ gangan gan lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọlé kó wa wá. A fi yìn fún Ọlọ́run pàápàá jọ lórí ọ̀gá wa ní kẹ̀ǹtà wa Fẹ́mi Adéfìlá, lórí àǹtí wa dáadáa Mrs Lagbo Gospel àkọ́kọ́, Bukola.
Mrs Lagbo Gospel, ìyẹn tún gàgà tán.
Mrs Lagbo Gospel àkọ́kọ́, Bukola Mọ́boriwo, mọ́mi Alex, mọ́mi Joshua Joshua.
Àbí èmi nù.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn, fún ìdílé wọn.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Adá gbogbo ọlá, adá gbogbo ògo, adá padà fún Ọlọ́run fún àlùtà àrígbà, kí Ọlọ́run kó jọ kí ó má jẹ́ kí ẹnu ọpẹ́ wa kó díbàjẹ́, kí a lè máa fi ọpẹ́ àtìyìn fún un ní gbogbo ọjọ́ ayé.
Ká wá fi orin sí. Ẹ bá mi yìn Olúwa.
Hallelujah. Papam. Ẹni bá múrí Jésù kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá múrí Jésù kó bá wa gbéga. Ẹni bá múrí rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá múrí rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá múrí Jésù kó bá wa gbéga.
Adúpẹ́, adúpẹ́ pé òkun, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ ẹni tó dàgbà jù níkànnì Rave 91.7 FM àti lọ́wọ́ ẹni tí ipò ẹ̀ kéré jù níkànnì Rave 91.7 FM. Adúpẹ́ pé Ọlọ́run kò jẹ́ kán bá bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà iléeṣẹ́ yìí. Adúpẹ́ pé wọn ò gbélẹ̀kùn iléeṣẹ́ yìí sí torí ẹnìkan láàárọ̀ tòní pé torí lágbájá a ò ní lè sọ̀rọ̀ lórí atẹ́gùn lónìí, irú eléyìí ò ṣẹlẹ̀ sí wa. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lórí ayé ọmọ ọ̀dọ̀ àgbà náà kí Ọlọ́run tún fi ọdún kan kú ọdún wọn. Kì í ṣe mímọ̀ ṣe wọn, bẹ́ẹ̀ náà ni kì í ṣe agbára wọn, àmọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà la rí gbà. Adúpẹ́ lórí ayé Samuel Farombi náà pé Ọlọ́run fi ọdún kan ó fi kún ọdún tiẹ̀ náà. Lórí Chief KSA náà, King Sunny Adé, adúpẹ́ náà pé Ọlọ́run tún fi ọdún kan kún ọdún bàbá. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, òjì ọpẹ́ lọ. Abala kẹta òun náà là ń wọ̀ lọ lórí ètò ilé ìtàpè ní láwùjọ A sọ fún yín ṣáájú pé àwọn ọ̀rọ̀ tó bá ta kókó láwùjọ onígbàgbọ́ òun náà la máa ń tẹ́ pẹpẹ lábala yìí.
onígbàgbọ́.
Ká tó bọ́ọ̀lù abala ọ̀hún, ẹ jẹ́ kàn sódì kejì lọ́nà, à ń bọ̀ láìpẹ́.
Praise the Lord, oh my soul and all that is within me. Bless his holy name and praise his holy name. Praise the Lord, oh my soul and all that is within me. Bless his holy name and praise his holy name. The one that giveth me victory is my God. The one that shows me mercy beyond. Ẹni tó fún mi ní ṣẹ́gun lọ́lọ́run mi. Ẹni tó fàánú tó tayọ mi. Olúwa, wọ́kọ̀ mi àtòhun gbogbo tó wà nínú mi. Fi ìbùkún fọ́kọ rẹ̀ kò sí orúkọ rẹ̀ ìmọ̀ lógo. Jésù nìkan lórúkọ tó dùn, kò má lè yí padà, kò sóhun tó lè sọ, torí bí èyí lèmi ṣe fẹ́ràn rẹ̀. Jésù nìkan lórúkọ tó dùn. Jésù nìkan lórúkọ tó dùn, kò má lè yí padà, kò sóhun tó lè sọ. Èyí lèmi ṣe fẹ́ràn rẹ̀. Tí ayé Jésù nìkan lórúkọ tó dùn. Jesus is the sweetest name I know. It's always just the same, no matter what they say. That is the reason why I love him so much. Jesus is the sweetest name I know. Jesus is the sweetest name I know. It's always just the same, no matter what they say. That is the reason why I love him so much. Jesus is the sweetest name I know. I will bless thee, O Lord, my rock and my fortress, my strength and my trust, my deliverer, my high tower. Blessed be your
Káàbọ̀ padà sórí ètò Lágbo Gospel níkànnì Rave 91.7 FM. Abala tó kẹ́yìn lórí ètò yìí, òun náà la wà báyìí tá a pè ní Láwùjọ Onígbàgbọ́. A sọ fún yín pé àwọn ọ̀rọ̀ tó bá ta kókó láwùjọ onígbàgbọ́ tí kìí ṣe láwùjọ kèfèrí, òun náà la máa ń gbé yẹ̀wò lábala yìí. Kí la tún fẹ́ sọ láàárọ̀ tòní? Ohun tá a fẹ́ tẹ́ pẹpẹ rẹ̀, tá a fẹ́ nà sórí atẹ́gùn, tá a fẹ́ nà ń bẹ́ẹ̀, tá a fẹ́ kẹ́ bá wa dá sí, òun náà ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ǹjẹ́ ó yẹ kó ní irúfẹ́ àwọn ènìyàn tá a lè bá tó pọ̀? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣó yẹ kó ní irúfẹ́ àwọn ènìyàn tá a lè bá tó pọ̀? Ká máa wò pé onígbàgbọ́ ni mí o, irú ẹni báyìí ẹlẹ́ṣẹ̀ ni o, kò yẹ kí n bá tó pọ̀. Bí àpẹẹrẹ, ká jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé ó ní mọ́tò, a wá rí ẹnìkan tó ń rìn, tó ń fẹsẹ̀ rìn, tó wá ń tọrọ free ride lọ́wọ́ wa pé ẹ jọ̀ọ́ lágbájá, ẹ jọ̀ọ́ ẹ gbé mi. Ká wá wò pé irú ẹni báyìí tó wọ ṣòkòtò, tó kó yẹtí sétí, tó gbé weave-on sórí, mi ò lè gbérú ẹni. Kẹlòmíì náà wá wà lẹ́gbẹ̀ẹ́, kíru ẹni kó má wọ earring, kó kàn ra wọ gbogbo ẹ̀ dábòlẹ̀, kán wá ní kó dẹ̀ má mú àwọn méjèèjì rí. Ẹni tó wá wọ dábòlẹ̀ kó wá pè pé lágbájá, ẹ̀yin ẹ̀ máa bọ̀ ń tiyín, kó wá gbé ẹni yẹn, kó wá fi ẹni tó jẹ́ pé gbogbo ẹ̀ flashy, kó fi irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. Ǹjẹ́ ṣé irú ìgbésẹ̀ tó gbé ìṣó bójú mu gẹ́gẹ́ bí onígbàgbọ́?
Ká tiẹ̀ tú dáadáa, gẹ́gẹ́ bí yàn ká tiẹ̀ sọ pé yàn tiẹ̀ mọ̀ lágbègbè ibi tẹ́yìn ń gbé, tẹ́ mọ̀ pé ẹni à ẹlẹ́ṣẹ̀ ni o, ẹni à ìwọ wẹ̀ kò ń ṣe wà tó dáa, tẹ́ mọ̀ pé kinní ni. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, yín sì jẹ́ onígbàgbọ́, bí ẹ̀ wá ń lọ́rọ̀ ọ̀fẹ́ àti mọ kọjá wá, dádì ọmọ mi à ẹjọ́ ṣé ọ̀nà báyìí lẹ́ lọ, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ wá sọ pé kẹ mọ́ dá lóhùn, kẹ wá rí yàn kan tó jẹ́ pé òun náà tún wá.
Wọ́n jọ ń tọrọ free ride ni ó pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, kẹ wá rí ẹni
pé ò ti lo yẹríǹgì, kò lo kankan, kò wọ́ ṣòkòtò.
Èèyàn lọ́ọ̀ ni ìwọ máa bọ̀ ń tiẹ̀.
Ẹ wá gbé.
Kò wá gbé.
Gẹ́gẹ́ bí òun gbàgbọ́.
Ǹjẹ́ irú ìwà báyìí ṣó bójúmu gẹ́gẹ́ bí onígbàgbọ́, àbí irú ìwà tó yẹ kó onígbàgbọ́ gan máa wù léléyìí? Ẹ jẹ́ ká fojú sùnùkùn wú ọ̀rọ̀ sùnùkùn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣó yẹ kó ní irúfẹ́ àwọn ènìyàn tá a lè bá tó pọ̀, ká wá wò pé ẹlẹ́ṣẹ̀ lẹ́ni o, èmi ò lè bẹ́ ẹlẹ́ṣẹ̀ rìn o.
Ẹ lè ṣàánú fún. Ẹ lè ràn lọ́wọ́ láíláí tí bá gbé pẹ̀lú gbogbo nǹkan tó tò sára kámọ́rò bóyá òjíṣẹ́ Ọlọ́run.
ká má wò pé Pé òjíṣẹ́ ká tiẹ̀ sọ pé
tàbí èèyàn tó tiẹ̀ gbàgbọ́, èmi àtọ́mọ̀ mi tí náà ń dáhùn náà wà ríru eléyìí mi láéláé.
Pé láyéláyé irú ẹni báyìí ò lè wọnú mọ́tò mi o.
Kó mọ́ ta àbùkù bá aṣọ àlà.
Ṣùgbọ́n ẹnì kejì yìí taari pé wọ́n ń gba scarf, gbogbo ẹ̀ ń gba méjì kankan kan.
Tí bẹ́ẹ̀ bílí sì dúró tó dúró déédéé.
Wọ́n tiẹ̀ wá gbé báíbù dání pa ẹnì kan ló yẹ kí n gbé àwọn agbèrò ẹ̀mí. Ṣé irú ìwà báyìí ṣó bójúmu? Ojú wo lẹ fi wò? Àbí gẹ́gẹ́ bí onígbàgbọ́ bó ṣe yẹ kó rí lélẹ́yìí? 07031759177 àti 09024273808.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, orúkọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Ìbíkúnlé láti Iléṣà.
Ọ̀rọ̀ mọ̀lẹ́lẹ́ yìí o, ẹ bá wò ó, ojú wo lẹ fi wò ó?
Ó ga jù. Kò báyìí gan sọ. Ó ní ó láwọn ẹlẹ́ṣẹ̀ yẹn ló yẹ ká fà mọ́ra. A lè torí pé yàn jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ká torí ẹ̀ wípé bóyá pé ń sìn pé bóyá torí ó ti múra ìmúra ẹlẹ́ṣẹ̀. Àwa gan ló rú àsìkò yẹ. Tá a mú tá a fà mọ́ra tá a rẹ̀ jẹ́ pé kíní yẹ a tún máa fọ̀rọ̀ Ọlọ́run láti yí lọ́kàn padà. Sọ lónìí tá a sọ lọ́la. Bọ́lọ́run bá jẹ́ wípé kíní Ọlọ́run lè lò wá fún láti kéǹgì ayé. Ṣùgbọ́n táwa bá dànù àjèrè ọkàn ènìyàn, wọn ló dá láti jèrè ọkàn ènìyàn.
Ẹ ṣeun sá.
Ṣùgbọ́n tá a bá torí ẹ̀ bá jèrè ọkàn. Ẹ kú ètò.
Ẹ ṣeun ṣeun, a ti rí nǹkan kan yọ.
Làákàyè yín ò ní yòrò.
Wọ́n ní
07031759177 àti 09024273808.
08. Hello. Ẹ kú ojúmọ́ o. Ó kọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀ yín.
Orúkọ mi ni Jamiu Sẹ̀líù láti ìlú Ìta.
Ọ̀rọ̀ tá a nà ń bẹ lórí atẹ́kùn ojú wo lẹ́yìn fi wò ó?
Ojú wo lẹ fi wò ó?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí a rí lẹ́lẹ́sẹ̀ kò yẹ ká sá fún. Bí àpèjúwe nísìnyí, bóyá ẹnìkan wà tó jẹ́ bí ọ̀rẹ́ mi, bóyá kò kírun, ni wọ́n á ti torí pé kò kírun ni wọ́n á ní mọ́ bá mi rìn mọ́. Ó yẹ kí n máa pè mí pé jájọ máa ṣẹ̀sìn, jájọ máa ṣàdúrà sọ́lọ́run, kò yẹ kí n sá fún rárá. Àtẹ̀rẹ́ ni tí ó rí èèyàn ní ojú títì, ẹ bọ̀dẹ́ dákun ẹgbẹ́ mi. Ó wá wò pé
Ọ̀mùtí lélẹ̀ mi ò gbọ́dọ̀ gbọ́ mùtí.
Ọ̀sí lára kàtígórì wa tó sì kọjá lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ orí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, àti rí nǹkan yọ. Hello.
Hello.
Mọ́ mi láti Iléṣà padà.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bí láyé.
Ẹ bá wa yí rédíò yín lọ sílẹ̀ pátápátá tàbí kẹ́ ẹ yí pa.
Sọ̀dà lágbára Ọlọ́run làákàyè yóò ní dàrú o.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tẹ́ ẹrú wáyé ọ̀rọ̀ gidi ni. Ọlọ́run náà sọ fún anúwèé mọ́ pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronúpìwàdà.
Ronúpìwàdà.
Àwọn tó bá kú díẹ̀ káàtó nípa ìgbàgbọ́ nípa ìṣesí, ó yẹ ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run fà wọ́n mọ́ra ni, ká máa jèrè ọkàn wọn.
Kò ń ṣe pé ká máa sá fún wọn.
Torí bẹ́ẹ̀ má ṣe jèrè kì í ṣe ká máa sá fún wọn o. Ohun gbogbo nǹkan téèyàn bá ṣe lọ́lọ́run máa kọ sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun.
Gbogbo àwọn tán ti pè wá sórí ètò náà, ojú kan náà fi ń wò Wọ́n ní Ọlọ́run fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà.
ó.
Bóyá tá a bá tiẹ̀ gbérú ẹni báyìí gan sínú mọ́tò gan, ìṣẹ́jú péréte tá a bá fi jọ wà nú ọkọ̀, ká fọ̀rọ̀ Ọlọ́run lè ti pàṣẹ báyìí kó jèrè ọkàn irú ẹni bẹ́ẹ̀, kó ṣe pé ká wá máa sá fún wọn. Bàbá sì tún wá wò ká má wò pé tọ́ba rèmi àti lágbájá ìpapọ̀, ṣé wọ́n ní sọ pé ẹlẹ́ṣẹ̀ gan lèmi gan báyìí? Bàbá rèmi àtọ̀mùtí ìpapọ̀, ṣé wọ́n ní sọ pé bóyá èmi náà mọtí? Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ yìí?
Gẹ́gẹ́ bí òun gbàgbọ́. Hello.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, ó kọ yín bó lẹ ti ń sọ̀rọ̀.
Aládé Ismail látẹ̀dẹ̀ ni.
Ojú wo lẹ fi wò ó?
Ẹ̀rí tá a bá ní ká wo gbogbo ẹ̀, téèyàn bá ní kéèyàn máa sá fún wọn, àwọn gá wò pé Ọlọ́run téèyàn ń sìn pé kò ní lè wu àwọn gan láti sìn. Wọ́n téèyàn bá pè wọ́n, téèyàn bá wọn sọ̀rọ̀, lágbájá bó ti ń ṣe yìí kò dáa, wọn náà yí padà máa sin lọ́run rẹ dáadáa, wọ́n gbọ́dọ̀ pé dáadáa ló wà. Wọ́n gan mo lérò pé òun náà padà gbà pé ah, àwọn ẹni yìí náà fi ṣe dáadáa sí òun, ọ̀dà tí wọ́n ṣe nínú bá wọn ṣe. Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ó dàbọ̀.
Ẹ ṣeun ṣeun bàbá, ẹ ṣeun ṣeun.
Ọmọ ọ̀dọ̀ àgbà, bàbá sì tún wá ní pé ká wò irú àwọn tán ń wúrú wà báyìí, ṣèṣe pé bóyá ìgbàgbọ́ tiwọn gan òkun tán wàá fẹ́ kẹsẹ̀ wọn yẹ, tán fẹ́ ṣìnà, kán wò pé irú ẹni báyìí bí n bá tún èmi gan ìgbàgbọ́ mi ò tún kẹ́ni gan kó má ṣì mí lọ́nà. Bàbá tún wá tún ní ká tún fi ojú eléyìí wò, àní ìmí gan ọkọ̀ akérò táwọn èèyàn máa ń pọ̀ sí, bàbá rẹ lómi bá má di súùtù báyìí, wọ́n máa fẹ́ wọnú mọ́tò, wọ́n lè rí àǹtí kí gbogbo ẹ̀ fúláṣì.
Ṣe ni wọ́n mọ súnṣẹ́gbẹ́.
Wọ́n á ní ah no, mi lè jókòó síbẹ̀ yẹn, kò sí bó mi mọ́tò ẹ̀ lè jókòó síbẹ̀, ẹ máa lọ, ẹ wulẹ̀ máa lọ, mi lè wọnú mọ́tò yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ká mọ iye àwọn kan ní bàdà kan bá la lè súnmọ́.
Pọ̀ sí ẹ.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ó kọ yín bó lẹ ti ń sọ̀rọ̀.
Owó la wíwá sí láti lóògùn ni o.
Ọ̀rọ̀ rèé, ojú wo lẹ fi wò ó?
Ṣé rí kò yẹ ká sákún ẹlẹ́sẹ̀. Tábà ti sáfún ẹlẹ́sẹ̀ kò nítumọ̀. Bìkọ́ inú wa tí a bá wù tó náà bá rí i pé a ẹbí sẹ̀sìn yìí ṣe dáadáa, òun náà rí àríkọ́ṣe ń bẹ̀. Òun náà ronú yóò pìwàdà. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀rẹ́, tí a bá ń wakọ̀ lọ, kò tí nídìí pé ẹni tá a bá lójú ọ̀nà kọ́sẹ̀ sọ pé ẹ dákun ẹ gbé mi kéèyàn tó gbé.
Kéèyàn tó gbé.
Kò nídìí kọ́sẹ̀ sọ pé ẹ dákun ẹ bá ń gbé mi kéèyàn tó gbé. Because Ọlọ́run tó ṣe fún yàn lónìí, ọ̀gá lónìí, ọmọọṣẹ́ lọ́la lọ̀rọ̀ ilé ayé yìí, ilé ayé òsì fẹ́ nìkan. Ó lè jẹ́ pé tí ó gùn ní ọ̀la ó ju ètò fi gbé lónìí gan lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ báyìí ṣe sílẹ̀ náà lèyìn ó dé bá. So kò ní ìtumọ̀ pé bóyá pé kìnnì kan kọ́mọ́sẹ̀ pé ẹgbẹ́ gbé mi kéèyàn dúró ẹ wọlé, tó bá ti wà lóun wọlé ó bẹ́tà.
Ká tí wàá máa sọ pé ẹnìkan la fẹ́ gbé, irú wọ padà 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 padà, kò ń ṣerú ẹ.
Ẹ ṣeun ṣeun.
Kò ní ìtumọ̀, kò sẹ́ni tí ò yẹ ká gbé. Kódà bọ́ jí arọ labá lójú ọ̀nà tí bá ń rìn bí wọ́n ti ń fìdí wọ́ lọ kó wọnú ọkọ̀, bó bá kọ̀ bá dọ̀tí á lọ fọ́nù.
Ẹ ṣeun ṣeun.
Bó kọ̀ bá dọ̀tí á fọ́nù.
Ẹ ṣeun ṣeun. Ẹ ṣeun ṣeun. Ebi nípa ni bákan náà, ọ̀rọ̀ kì í dunni bákan náà. Gbàgbọ́ tẹ̀ ni pé àwọn tí ó bá wí lọ́nà kan tàbí òmíràn náà àtijọ́ ń wo ojú tí àwọn èèyàn tó fi ń wò ó gẹ́gẹ́ bí ó ń gbàgbọ́, èmi ó ń gbàgbọ́, èèyàn ń gbàgbọ́, ohun tí a sì gbé dání tí aláàní gbàgbọ́ náà òun náà ń pè ní ìgbàgbọ́. Tó bá bá wa wí, ẹjẹ́ àjọ wọn wo bí ojú tí àwọn èèyàn tó fi ń wò ó.
Ẹlòmíì àti ìpera wọn ló ní ìgbàgbọ́ wọn, ṣé lágbájá wà ń bẹ̀ yẹn? Ṣó wà níbi mítìn yẹn? Tó bá wà ń bẹ̀, mi ò lè dúró bẹ́ẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni, mi ò kí ń dúró táwọn ẹlẹ́ṣẹ̀, mi ò lè bá àwọn ẹlẹ́ṣẹ̀ tó pọ̀. Ǹjẹ́ ó yẹ kírú ọ̀rọ̀ báyìí kó máa jáde lẹ́nu wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ṣáàyẹ lẹ́ni tá a lè sọ pé ẹlẹ́ṣẹ̀ lẹ́nìkan, àwa là kì í ṣe ẹlẹ́ṣẹ̀, káwa ní ẹ mi lè jẹ́ kí ẹni kó wọnú mọ́tò mi láíláí, kò ń ṣerú ẹ̀.
Táyà gẹ́gẹ́ bí ẹni ọ̀tọ̀.
Ọ̀mùtí ni, ọ̀mùtí, mi ò ń bọ́ ọ̀mùtí tó pọ̀. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣé yẹ ká ní irú àwọn tá a lè bá tó pọ̀ pé onígbàgbọ́ bíi tèmi lọ, ọmọ ìgbàgbọ́ Samuel ò gbàgbọ́ ń tiẹ̀, mi ò lè bá Samuel Romeo mọ nǹkan kan pa ọ̀rọ̀ Ọlọ́run, Flex o, ẹlẹ́ṣẹ̀ gbáà ni o, wọn ò gbọ́dọ̀ bá rú àwọn ilé tó pọ̀.
Báyọ̀ ní bàdà. Láíláí.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Gẹ́gẹ́ bí òun gbàgbọ́. Hello.
Hello, ẹ kú ètò.
Ètò nìyẹn, ó kọ yín bó lẹ ti ń sọ̀rọ̀.
Ẹ ní dàrú, yóò ní jáde mọ́.
Àmín.
Táyé Ọládìméjì
Ọládìméjì
Bàbá.
látọ̀gbọ́n.
Látọ̀gọ́ Olúwa ń lò ṣe.
Bàbá ti dóyin náà mọ̀, ẹ kú ojúmọ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Àmín Jésù.
Sẹ́rí àwa mùsùlùmí máa ń pè kínní kan. Àmọ́ ní sẹ́mi aláàmọ́ ní àmì dà o. Ọlọ́run ló mẹ́ni tí ń sìn òun ló sì mẹ́lẹ́sẹ̀. Bóò làwa gán ti dẹ́lẹ́sẹ̀ mọ̀?
Àbí?
Àwa ò mọ nǹkan kan, Ọlọ́run nìkan ló mẹ́lẹ́sẹ̀. Ní tèmi kàn mọ́ bẹ́ẹ̀ ni pé kéèyàn máa ṣe dáadáa. Gbogbo ẹ gẹ́gẹ́ bí táwọn èèyàn sọ látàárọ̀, ẹni téèyàn kò sí, ẹni téèyàn ò lè gbé kò sí, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn kan bá múra tó kàn múra tó bó sì wù kó múra nu, kò dìgbà téèyàn bá wọ níkà. Bólúbàdàn bá wọ níkà, ọmọ ọba gbẹgbẹ́ ni sísè. Tó kò sí nǹkan tó burú kéèyàn ò ràn èèyàn lọ́wọ́, ó ṣe pàtàkì gan, èèyàn ó gbà á. Kò sí ní téèyàn ṣe láyè téèyàn ṣe láti àṣegbé àṣepamọ́ ni. Tó Ọlọ́run ọba nìkan ló mẹlẹ́sẹ̀ o.
Ẹ ṣeun sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá.
Wọ́n ní Ọlọ́run ọba nìkan ló mọ ẹlẹ́ṣẹ̀, kò tọ́ sí wa lẹ́nu. Èèyàn ẹlẹ́ran ara ni wá ká wá sọ pé ẹlẹ́ṣẹ̀ lẹ́ni báyìí.
Ká mọ̀ ṣèdájọ́.
Ah, aṣẹ́wó paraku lẹ́ni onínàbí. Ah, irọ́, irú ẹ̀kọ́ mi ò lè bá irú ẹ̀ tó pọ̀. Mm-mm, mm-mm, láíláí. Ǹjẹ́ yẹ kí irú àwọn ọ̀rọ̀ báyìí kó máa jáde lẹ́nu wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, àbí àwọn onígbàgbọ́ tí wọ́n ń yan àwọn kan nípọ̀sí pé ẹni gan ni mo lè bá tó pọ̀, ẹni ni mi ò lè bá tó pọ̀? Ǹjẹ́ ẹ ó ní ìdí táwọn náà fi ń ṣe bẹ́ẹ̀ pé kán má bàa ṣìnà, kán má bàa ṣubú? Ojú wo lẹ́yìn fi wò?
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o.
Ó kọ́ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Michael Adéoyè láti Gbàgán Olúfìlà Rọ̀gbọ̀dìjà.
Ojú wo lẹ fi wò ó?
Gbogbo àlàyé tó ń ti látàárọ̀ ló tọ̀nà o. Ṣùgbọ́n ìrírí ẹ̀ wà nù Bíbélì. Jésù bẹ́lẹ́sẹ̀ jẹun. Ó yí wọn lọ́kàn padà. Adé òṣìṣẹ́ Ọlọ́run kan náà lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó mu gbó tó mu sìgá ló bá tó pọ̀. Wọ́n sì gbogbo wọn sì yí padà. Èmi náà wá gbé àwọn kan ní abẹ́rẹ́ sínú jíìpù wọn wọ kọ́là ọ̀sán, mo pè wọ́n. Wọ́n náà ń lọ Ìbàdàn. Mo sì gbé wọn. Ká tó dé oríta gbọ̀ngàn, wọ́n bá yọ̀bọ̀n. Wọ́n ní ọ̀rọ̀ ẹnu mi ló máa jẹ́ káwọn fi mí sílẹ̀. Èyí bọ̀ tí mò ń bá wọn sọ, ó dàbẹ̀ ní pé èèyàn Ọlọ́run ni mí. Ṣùgbọ́n tí n bá mọ̀ èèyàn rí kí n má gbé o. Mo lè dúpẹ́ dọ́lọ́ nìyẹn. Gẹ́gẹ́ bí bàbá Ògolúwa ṣe sọ, èèyàn mẹlẹ́sẹ̀ o. Jésù nìkan tó ní agbára ẹ̀mí mímọ́ tó mọ ẹlẹ́ṣẹ̀.
Hello sir.
Àdèmọ́tì Maria Magdalene nínú Bíbélì, ẹlẹ́ṣẹ̀ ni.
Hello.
Hello.
Àwọn tẹ ní pé gbé yìí, ṣé ìmúra wọn gan ló jẹ́ kẹ́ gbé wọn, pé torí pé wọ́n múra gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run ló jẹ́ kẹ́ gbé wọn?
Rárá, kò sẹ́ni tí mi ò gbé. Nígbà bẹ́ẹ̀ bí òjú wọlé gan, màá gbé yẹn pé mo sún síwájú ni kọ́lọ́ lè bá sún èmi náà síwájú. Wọ́n ti gbàdúrà ni. Wọ́n ní mo ṣe gbé wọn yé pé wọ́n jẹ́ pásítọ̀ tàbí jẹ́ any person, anybody wọ́n gbé. Ọ̀lẹ́dì kan wà lórí ìta Ọláìyá, egbò wà lẹ́sẹ̀ rẹ̀ báyìí. Ó ní pé gbé ẹsẹ̀ rẹ̀ yẹn kẹ̀, ó máa ń lọ fẹ̀, every day mo máa ń gbé. Màmá gbàdúrà, ọlọ́mọdé kú sínú mọ́tò mi o, ọlọ́mọdé kú sínú mọ́tò mi o. Tó kò lẹ́sìn tó ń gbé. Àwọn yìí náà tí mo gbé ń jọ yẹn, kì í ṣe wípé bóyá torí bá ń jẹ́ pásítọ̀, ọ̀ tó ti wà ní ábìsì láti máa gbé yẹn. Mo lè gbé yẹn níbọ̀, àárí mi rí èèyàn Ọlọ́run náà ṣe fi mí sílẹ̀, ó ti máa lọ. Pé bọ̀dẹ̀ ti bàmá ìjọ mi kì í má gbé o.
Ẹ má gbé o.
Bẹ́ẹ̀ ni jà.
Àwọn èèyàn burúkú àwọn náà bá.
Àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ, ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni. Ẹ̀yin náà wo ìmúra àwọn tí wọ́n tẹ̀ tún gbé gbẹ̀yìn yìí gan, wọ́n múra bí èèyàn Ọlọ́run. Ẹ̀yin náà wo.
Wọ́n de kọ́là mọ́rùn kankan.
Wọ́n múra bí èèyàn Ọlọ́run. Èèyàn tẹ́ wá rí bí èèyàn tí ó ń ṣe èèyàn Ọlọ́run gan, àwọn gan tún lè ní ìwúlò gan tiwọn lára. Tá a rò pé àwọn ilé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, àwọn ilé wọn ò ṣeé súnmọ́. Àwọn táwa rò pé ó ṣeé súnmọ́ gan, ṣé wọn ò mọ pa iṣẹ́ ìránṣẹ́ wa gan lára? Ṣé wọn ò mọ dínà àwọn nǹkan kan míì gan? Ẹ jẹ́ àjọ wo lọ́rọ̀ tòní, ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ni.
Ìsúnmọ́ ni tiẹ̀ lámọ̀ ṣe ẹni. Ó sọ pé lẹ́ṣẹ̀ lèèyàn ò lè súnmọ́. Bóun ló ṣe fẹ́ jẹ́ kó ronú pìwàdà nígbà tó ń sáfẹ́ lẹ́ṣẹ̀, ọ̀nà wo gan lágbà ronú pìwàdà? Ọlọ́run sì ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi tó bá ronú pìwàdà.
Hello. Hello.
Hello, ẹ pẹ́ tó.
Ètò nìyẹn, ó kọ́ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Láti Òṣogbo, orúkọ mi ni Ajíbọ́lá Tẹ̀mí Ìwòyìnlọ́lá láti ìlú Òṣogbo.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ojú wo lẹ́yìn fi wò sà?
Ojú tí mo fi wò ni pé ní sẹ́rí Yorùbá ní ìpè tá a bá dijú tẹ́ni búburú bá ti lọ.
Ẹni rere máa fi lọ wọ́nyàn lọ́wọ́ gan yẹn gan ò ní mọ̀. Kì í ṣe gbogbo èèyàn tó ń rìn ní rìn àbùkù. Kí nǹkan mìíràn máa ṣẹlẹ̀ ńgbà míì gan tó yẹ pé bóyá yín tó ní pọ́blẹ́mù lásìkò yẹn ni. Tí ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n lè ṣàdédé jí gbé kankan sọ́lẹ̀ lójúgbó ẹgbẹ̀ẹ́ títì kó máa wá ìrànlọ́wọ́ tó sì jẹ́ pé èèyàn gidi, èèyàn ńlá ni. Gẹ́gẹ́ ti bẹ́ẹ̀ yẹn tó yẹ pé ní nígbà bá tà dànù tá a sílẹ̀ lójú ọ̀nà bẹ́ẹ̀, tí ẹlòmíì gangan àwọn tí ń lépa rẹ̀ láburú yẹn tí ó tó fi ká mọ́, èèyàn ò ní mọ̀. Tó ti yẹ, ṣùgbọ́n ìgbà míì wà oore yóò bá lóore níwọ̀n, ṣùgbọ́n ká tàì láti máa ṣe ẹ̀san rẹ̀, ká máa ṣe ẹ̀san rẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni tó ń ṣe burúkú ó ń fi pamọ́ ni, ẹni tó ń ṣe rere òun náà yóò padà ẹ̀san rẹ̀ náà òun náà fi pamọ́ ni. Ó jẹ́ bí mo ṣe rí mọ́. Orúkọ mi ni Ẹ̀mí Òyìnlọ́lá.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ àgbà ìpè bí ẹyọ kan sí ká tó wọn kó lóra afẹ́fẹ́. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ó kọ yín bolẹ̀ tí ń sọ̀rọ̀.
Ẹ wá bá wa gbóhùn sókè o.
Orúkọ mi ni Gbẹ̀ngà Ògúndélé látẹ̀jìgbò.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ojú ò lẹ fi wò sà.
Ṣẹ́rí, oore wà nínú oore dá láti máa ṣe. Nítorí pé kí ni ọ̀rọ̀ ara mi gẹ́gẹ́ mo fẹ́ fi ṣe àpèjúwe.
Good.
Ọjọ́ kan mo ń lọ sí Òṣogbo pẹ̀lú machine. Mo bá dẹ́ rí bàbá yẹn ká tó débi junction ara yẹn. Bẹ́ẹ̀ ara bàbá yẹn dọ̀tí ẹ̀ mọ́ kan wò pé ṣèbí èèyàn alára ara bíi tèmi náà ni. Mo ṣá ẹ pẹ̀. The only thing ni, hello?
À ń gbọ́ yín sà.
The only thing ni pé before ká tó débi òkè fíà yẹn wá sọ fún mi pé ó ní mo ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ tó lóyún. Mo ní bẹ́ẹ̀ ni. Àwa ní wípé kí n ṣe nǹkan báyìí báyìí. Tó dẹ̀ jẹ́ pé wáìfù mi gẹ́gẹ́ ni. Ẹ ó ti tó táìmù tó yẹ kó bímọ, ọmọ máa ń mú un lẹ́ẹ̀ni. Kò síbi tá a ti dé. Bí mo n tó ní kí n ṣe kò ju nǹkan 10 naira lọ. Mo dẹ̀ ṣe ọlọ́dẹ gbàkóso ọjọ́ yẹn gẹ́gẹ́ ìní wáìfù mi dẹ̀ bímọ.
Glory.
Tóra oore dá láti máa ṣe kéèyàn má fojú wò pé ẹni yìí dọ̀tí èmi mọ́. Kò sẹ́ni tó mọ́ wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kò sí síbi tí ò ti gbé sí téèyàn ti lè ráàánú gbà.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Tóra oore dá láti máa ṣe gẹ́gẹ́ bí èrò tèmi.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun.
So much. God bless you real.
Àwọn èèyàn ti fi ojú sùnùkùn, wọ́n ti fi wò ó.
Ọ̀rọ̀ sùnùkùn.
Àdẹ̀ ti fojú sùnùkùn àti fi wò ó. Ibi tó bá ti wá lórí ọ̀fẹ́ láti fi bẹ́ẹ̀ mi àtẹ̀yìn wí, ẹ jẹ́ kájọ gbìyànjú lórọ̀ tòní, kájọ tún bẹ̀rẹ̀ sẹ́ẹ̀rì pàṣẹ pé láwùjọ nígbàgbọ́ ọ̀rọ̀ tó bá ta kókó tó ta kókó òun là máa ń gbéyẹ̀wò lórí ètò yìí. Ọlọ́run gan fún rẹ̀ gan, ó lè wà níwà obìnrin, ó lè wà níwà ọkùnrin, ó lè wà níwà ọ̀mùtí, ó lè wà níwà èèyàn tẹ́lẹ̀ pé ẹni gẹ́gẹ́ bí aláìmọ́ láti lè fi dé ìgbàgbé èmi àtẹ̀yìn wò. Ṣùgbọ́n tá a bá yege, èyí tí jẹ́ ká tiẹ̀ wọnú Bíbélì gan, inú Matthew tẹ́ bá wo 25 verse 33 or 34, ó ní nígbà tí ebi ń pa mí ẹ̀yin fún mi ní oúnjẹ jẹ, gbà tí òǹgbẹ ń gbẹ mí ẹ fún mi ní omi mu, gbà tí mo wà ní àlejò ẹ gbà mí sílé, gbà tí mo wà ní òwò ẹ daṣọ bò mí. Àwọn olóòótọ́ wá fún Jésù ní èsì pé Olúwa gbà wó là wá rí tí ebi ń pẹ́ tá fún ẹ lóúnjẹ jẹ. Ó wá ní níwọ̀n gbà tí ẹ̀yin ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ mi, ẹ̀yin ti ṣe fún mi. Ó tún wá kọjú sí àwọn tó wà lọ́wọ́ sí, ó ní ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, torí pé èmi kò mọ̀ yín rí, ebi ń pa mí ẹ ò fún mi lóúnjẹ jẹ, ògbẹ́ ń gbẹ mí ẹ ò fún mi lóúnjẹ, mo wà ní àlejò ẹ ò gbà mí sílé, mo wà ní túbú ẹ ò bẹ̀ mí wò. Àwọn olóòótọ́ wá bí pé Olúwa, àwọn tó wà ní ọwọ́ sọ ní Olúwa àwọn ò rí ẹ̀, àwọn ti ṣètò nǹkan kalẹ̀ kéde kan. Ó ní níwọ̀n ìgbà tí ẹ ò ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ mi, ó ní ẹ̀yin kò ṣe fún mi. Ẹ̀yin náà wá wò ó, ìyẹn ni pé kò sí ọ̀nà tí Ọlọ́run lè gbà láti fi dé ìgbàgbọ́ èmi àtẹ̀yin wò. Gbogbo ọ̀nà tó wù tó bá ti bá wa wí, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe kíni, ká tún bẹ́ẹ̀ ṣe o. Ẹ lóòrọ̀ tòní, ẹ jẹ́ àmọ́ ṣe wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ náà ká máa dágbére kúrò lórí ètò. Yálà ẹ ní nǹkan kan tàbí èkejì láti bá wa sọ sí ẹ̀rọ lórí orí ẹ̀rọ ìléwọ́ tiwa gangan, yálà ẹ ó ní àwọn nǹkan kan tẹ́ fẹ́ pè wá sákìyèsí, tàbí ẹ fẹ́ kéde fún ìkéde ìpolówó ọjà, tàbí ó ní àwọn ẹ fẹ́ ká wá darí ètò fún yín, ẹ ṣáà pé ọmọ borí owó àti ọmọ táyọ̀ ọmọdọ̀ àgbà àá tó kóra wa àá kó wá sọ́dọ̀ yín tẹ́ pé ẹ sì gbádùn Jésù látara wa dáadáa.
MC lóde àríyá gbọ́ngbọ́n kan sí
Ojú òpó tí ẹ lè pè wá sí lélẹ́yìí 08105995884, 08105995884, tàbí kí ẹ pè léyìí náà.
09024273808, 09024273808. Bákan náà lẹ lè pè 07031759175, 07031759175. Àwọn ojú òpó tẹ́ lè pè sí òun náà lélẹ́yìí. Ẹ wá polówó ọjà lórí ètò Lágbo Gospel. Kò sẹ́ni tó ń bọ́ lọ́ǹdòwò pọ̀ tó ń pàdánù, kò ṣeé ṣe. Orúkọ tèmi náà wáyé padà, Olúbùkọ́lá ọmọborí owó, ọmọ bíi amọ́lára bí òyìnbó, awẹ́lẹ́wà bí ẹyẹ ọ̀kín, ọmọ ológo tí ń rògólò, olórúkọ tí ò ṣe bá bínú. Èmi náà kọ́, àánú ni mo rí gbà. Bọ́lá ń bá fa bíbọ̀ ìsẹ́yìn, a ó sì máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
Ọmọtáyọ̀ ló kọ tèmi ń jẹ́, ọmọ ọ̀dọ̀ àgbáyé lélẹ̀ mú kí n pé ẹkú ìsinmi òní o láṣẹ lédùá tó bá di ọjọ́ ìsinmi tó ń bọ̀, èmi àtẹ̀yìn náà lájọṣe ire kàbìtì lọ́dẹ̀ kó wa wá ìyà.
Bẹ́mi náà ṣe, bẹ́mi náà ṣe o, bẹ́mi náà ṣe kàyé bá mi yọ̀, bẹ́mi náà ṣe o, kí n lè wá dúpẹ́.
Bẹ́mi náà ṣe, bẹ́mi náà ṣe o, bẹ́mi náà ṣe káyé bá mi yọ̀, bẹ́mi náà ṣe o, kí lè wá dúpẹ́.
Bẹ́mi náà ṣe bàbá mi, bẹ́mi náà.
Bẹ́mi náà ṣe káyé bá mi yọ̀, bẹ́mi náà ṣe o, kí lè wá dúpẹ́.
Wá fún mi lọ́kọ rere kí n dájọ́ ọpẹ́, wá fún mi láya rere kí n dájọ́ ọpẹ́ o, wá fún mi lọ́mọ kí n rọ́mọ gbẹjọ́, wá fún mi níṣẹ́ kí n yé ṣàlẹ̀ jẹ mọ́, wá wò mí sàn kí n kúrò lójú kan, wá dá mi láre kí n yé ṣògo nínú òṣì.
Bẹ́mi náà ṣe o, bẹ́mi náà ṣe káyé bá mi yọ̀, bẹ́mi náà ṣe o, kí lè wá dúpẹ́.
Àṣogo a máa sọ̀rọ̀, ṣe mí ní ògo tí ń pègùn rẹ̀. Àṣogo a máa sọ̀rọ̀, ṣe mí ní ògo tí ń pègùn rẹ̀. Àṣogo a máa sọ̀rọ̀, ṣe mí ní ògo tí ń pègùn rẹ̀.
91.7 Rave FM.
This is Rave 91.7.
This is Drizzy Drake.
It's the big boss, Rick Ross.
I'm on one. Yeah.
Rave 91.7.
I'm getting so cold. I ain't went this hard since I was 18.
Defining the moment.
Apologize if I say.
My voice.
You listen to quotes just now.
Your voice. Our voice.
Something that is not
Rave 91.7 FM.
With Rave 91.7 FM, I get informed, learn new things, listen to my favorite music. What else can I say? It's just an eye opener to the world of exciting radio.
Let's turn it up.
Relax and unwind because we're going live.
91.7 Rave FM.
It's time to keep you informed with all the latest happenings in the world. This is the World News on Rave 91.7 FM.
Here are the top stories of the news. Katsina APC endorses Buhari and Masari for 2019. Kenya's chief prosecutor orders investigation into election board. In Afghanistan, car bomb hits NATO convoy and injures 5 civilians. Good afternoon and welcome to the World News on Rave 91.7 FM. My name is Stella Bolariwar. Now the news in detail.
The All Progressives Congress in Katsina State has reportedly endorsed President Muhammadu Buhari and Aminu Masari, the state governor, as its candidates for the 2019 general elections. The party chapter made the announcement in Katsina at a briefing after its executive meeting. The APC chairman in the state, Shitu S. Shitu, said the party's decision was informed by their well-laid policies and programs that have impacted positively on the lives of the people. Shitu said the party did not recognize any faction, noting that factionalization is contrary to the provision of the constitution of the party. Away from Nigeria, Kenya's chief prosecutor has directed the Department of Criminal Investigations and the Anti-Corruption Commission to investigate election board officials over possible offenses in the invalidated August 8 presidential vote. The Director of Public Prosecutions, Keriako Tobiko, also asked the two agencies to examine allegations that two senior opposition officials gained illegal access to servers of the Election Commission as the poll results were being tallied. The Supreme Court had annulled the re-election of President Uhuru Kenyatta on September 1, citing irregularities and illegalities in the transmission of results and ordered a repeat election within 60 days. In its detailed ruling last Wednesday, the court said it had not found evidence of individual culpability among election board officials, adding that the failings were institutional. Opposition leader Raila Odinga, who petitioned against Kenyatta's win, has said he will not participate in the rerun scheduled for October 26 if officials at the election board are not sacked and prosecuted. In the United Kingdom, Chancellor Angela Merkel is expected to cruise to victory in elections today, but also to face the breakthrough into parliament of hard-right populists for the first time in Germany's post-war history. Information gathered that voting began early in Europe's biggest economy, with few expecting surprises given Merkel's double-digit poll lead. To many in the West, a fourth Merkel victory will come as a relief in a turbulent world, with hopes she will serve as the calm-headed counterweight to U.S. President Donald Trump and Russia's Vladimir Putin, and as the key EU ally to reformist French President Emmanuel Macron. But the election is also expected to mark a milestone for the 4-year-old Alternative for Germany, which, like right-wing populists elsewhere, rails against migrants, Muslims, and mainstream parties. Meanwhile, France has renewed half of its senator seats in a vote that is important for President Emmanuel Macron's reform plans and will be a test of his declining popularity just 4 months after his election in May. Reports say Macron's Republic on the Move is not expected to win majority, both because of the electoral system. There are 171 out of 348 Senate seats up for renewal, and the three-third majority question may not be immediately clear today, as it might require talks with other groups, including some senators who would break away from the Republicans' Conservative Party to create their own faction. The election comes as Macron's approval ratings have dropped considerably in opinion polls, dragged down by labor reforms and planned budget cuts, including a decrease in housing aid for students. In the United States, President Donald Trump dialed up the rhetoric against North Korea again at the weekend, warning the country's foreign minister that he and leader Kim Jong-un won't be around much longer. North Korea's foreign minister Ri Yong-ho told reporters the United Nations General Assembly yesterday that targeting the U.S. mainland with its rockets was inevitable after President Trump called Pyongyang's leader a rocket man on a suicide mission. Trump and Kim have traded increasingly threatening and personal insults as Pyongyang races toward its goal of developing a nuclear-tipped missile capable of reaching the United States, something Trump has vowed to prevent. It was confirmed that tens of thousands of people are today attending an anti-U.S. rally at Kim Il-sung Square in Pyongyang. Elsewhere, refugees have left one of Australia's offshore detention centers today for the United States as part of a swap brokered by former U.S. President Barack Obama last year. Refugee Action Coalition's Ian Rintoul told reporters the group had been told that they would be flown to the United States via the Philippines on Wednesday. The move comes days after Prime Minister Malcolm Turnbull Gave the first official timetable for when the 1,250 people in the centers on Manus Island and Nauru would be resettled in the U.S. Turnbull said Australia would begin resettling several dozen Central American refugees within weeks under the deal that U.S. President Donald Trump described as dumb, but has nevertheless said Washington will honor. In Afghanistan, a suicide bomber targeting a NATO convoy wounded 3 civilians in Kabul this morning without causing casualties among Danish troops on board. Officials said the Taliban claimed responsibility for the bombing in the west of the Afghan capital. A spokesman for NATO's Resolute Support Train and Assist Mission, Bill Salvin, confirmed the attack had targeted a military convoy. In a statement on Twitter today, Taliban insurgents claimed to have killed and injured up to 16 American soldiers in the attack. NATO has nearly 13,000 troops in Afghanistan, including 8,400 Americans, with an additional 3,000 troops expected to be deployed in support. In Japan, almost two-thirds of voters are opposed to Prime Minister Shinzo Abe calling a snap election. This comes days after the Japanese leader is expected to announce an October vote. According to reports, 27% of the respondents plan to vote for the ruling Liberal Democratic Party in proportional representation districts in the expected lower house election versus 8% who favor the struggling main opposition Democratic Party. It is expected that 6.2% will vote for a new party aligned with popular Tokyo Governor Yuriko Koike, which is expected to be launched this week, while another 42.2% remain undecided. Abe is expected to announce plans to call for a general election for October 22 tomorrow to take advantage of a rebound in his damaged approval ratings and an opposition in political disarray.
And now for business news.
In business, U.S. President Donald Trump and top Republicans in Congress are about to show how aggressively they intend to cut the corporate tax rate while trying to avoid the appearance of favoring the wealthy. The Big Six team of Republican tax policymakers is expected to release a plan on Wednesday targeting tax cuts for businesses, but offering few clues about how to replace reduced federal revenues. The team is expected to call for a corporate income tax target rate possibly within a range of 18 to 23%, down from the current rate of 35%. Overhauling the tax code was a key pledge for Trump in his 2016 presidential campaign, but after 8 months in office, he has made only limited progress. Washington has achieved no major tax overhaul since 1986.
This is Sportline.
Welcome to sports. Nigeria and Ghana will clash in the final of the sub-regional WAFU Cup of Nations at the Cape Coast later today. The Black Stars edged Niger Republic in the second semi-final on Thursday to set up a date with the high-flying Super Eagles, who confined the host to a 2-0 defeat in a group phase encounter on Monday. The Black Stars crushed 1-2 to Burkina Faso's Etalons in Kumasi in the return leg of their CHAN qualifying fixture after looking to be home and dry following a 2-2 draw in Ouagadougou. Ghana's B team has little to look forward to before the qualifying campaign for the 2020 CHAN and therefore will throw everything into this encounter. In boxing, New Zealand's Joseph Parker said he had the skills to exploit Anthony Joshua's weaknesses after beating Huggy Fury by a majority points decision to defend his WBO World Heavyweight title. Parker condemned Fury, cousin to former world heavyweight champion Tyson Fury, to a first professional defeat in a fight at Manchester Arena yesterday. The 25-year-old has now set his sights on a unification bout with British WBA and IBF champion Joshua, who fights Bulgaria's Kubrat Pulev in Cardiff in October.
Now, entertainment news.
It's your wedding day. Your wedding day.
On In entertainment, Nigeria's Patoranking was disqualified as South Africa's DJ Tira won at the Red Bull Culture Clash South Africa 2017. The energy at Orlando Stadium was electrified last night as four epic sound systems battled it out for the Red Bull Culture Clash South Africa 2017 crown.
Loving you, loving you, loving you, loving you.
The Culture Clash concept was introduced in the UK in 2010 by the Red Bull Music Academy. It is Red Bull's longest-standing music program and has since made its way around the world to cities such as New York, Lisbon, and Paris.
Let your man just rock your waist. Let your man just rock your waist. Put a smile upon that face. Put a smile upon that face.
Before we end the news, here is a recap of our top stories. The All Progressives Congress, APC, in Katsina State has reportedly endorsed President Muhammadu Buhari and Aminu Masari, the state governor, as its candidates for the 2019 general elections. The party chapter made the announcement in Katsina at a briefing after its executive meeting. Kenya's chief prosecutor has directed the Department of Criminal Investigations and the Anti-Corruption Commission to investigate election board officials over possible offenses in the invalidated August 8 presidential vote. In Afghanistan, a suicide bomber targeting a NATO convoy wounded three Afghan civilians in Kabul this morning without causing casualties among Danish troops on board. And just before we go,
Did you know?
Did you know that diabetes is a chronic condition associated with abnormally high levels of sugar in the blood, which cannot be cured but controlled? That ends the World News on Rave 91.7 FM. You can visit our website on ravefmng.com to listen to us live and interact with us. I am Stella Bolariwa. Good afternoon.
And that was the World News on Rave 91.7 FM. For contact with the newsroom, please call or email 0703 175 9175.
Quality is what we have. Quality is what you deserve. And quality is what you get on the airwaves.
Rave 91.7 FM. We define every moment.
Imagine the sun without heat. Imagine water without wetness. Imagine the sky without the stars. Imagine movement without motion. Imagine Osogbo without Aro. Imagine Inyan without Efo Riro. Imagine Ocean without rain. Just imagine. Rave 91.7 FM would define every moment.
Rave FM 91.7.
The home of happy people. Rave FM 91.7. Defining the moment. Defining the moment.
More music, quality talk.
Rave 91.7 FM.
Bàbá God, èmi náà fẹ́ wá réǹjì o. Dangote olórí méjì, na bẹ́ẹ̀ gàdí bẹ́ẹ̀ o. Ọlọ́run ọ̀run, èmi náà fẹ́ wá Bentley, Ọ̀tẹ́dọ́lá olórí méjì, na bẹ́ẹ̀ gàdí bẹ́ẹ̀ o. Àbẹ́yànà, I don go wedding tire, many Saturday you don pass, and I never marry. Olúwa providable o, àwọn ẹgbẹ́ mi ń kọ́lé, wọ́n bímọ lémọ́ o, èmi náà fẹ́ yayọ̀, Olúwa dá mi lóhùn o. Màmá jẹ́ k'anybody béèrè pé bó lọ́lọ́run mi wà o. Lọ́lọ́run ló put me to shame o. Ẹ jọ̀wọ́ bàbá, answer my call o. Màmá jẹ́ k'anybody rí tèmi wí, kọ́ má rí tèmi sọ o. I look up to you o. Answer my call, answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wá réǹjì o. Dangote olórí méjì. Na bẹ́ẹ̀ gàdí bẹ́ẹ̀ o. Ọlọ́run ọ̀run. Èmi náà fẹ́ wá Bentley.
Ẹ mọ̀ pé olówó láàyè mọ́ o. Bàbá don't leave me hanging. Olúwa answer my call o. Má má jẹ́ k'anybody béèrè wípé bó lọ́lọ́run mi wà o. Lọ́lọ́run mi wà. Put me to shame o. Ẹ jọ̀wọ́ bàbá answer my call o. Má má jẹ́ k'anybody rí tèmi wí, kọ́ má rí tèmi sọ o. I look up to you o. Answer my call, answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wá réjò. Dangote olórí méjì. Na beg I dey beg o. Ọlọ́run ọ̀run. Èmi náà fẹ́ wá Bentley. Ọ̀tẹ́dọ́lá olórí méjì. Na beg I dey beg o. Oya na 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 na. Oya na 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 na. Oya na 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 na. Answer my call. Answer my call. Bàbá ṣe tèmi náà, torí mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá, èmi náà fẹ́ ṣoríire. Answer my call. Mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá, èmi náà ṣoríire. I want your blessing. Oya na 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 na, oya na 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 na. Èmi náà ra bọ́ọ̀sì. Answer my call. Answer my call. Oya na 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 na. Jọ̀wọ́ na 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 na. If you see my number.
If you don't know where you are, Rave 91.7 FM is where you are.
They call me Peso. Orí àpè ajá fún àpè. Orí àkókò ajá fún wọn. Tètè là ó, tètè là. Tètè là ó, tètè là. Orí mi tètè là ó, tètè là. Má jẹ́ mo ṣì láyé mi ò tètè là. Olúwa jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Ẹlẹ́dàá má dẹ̀yìn lẹ́yìn mi ò tètè là. Tètè là ó tètè là. Tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là, tètè là ó tètè là. Ẹlẹ́dàá jíjà my way. Ẹlẹ́dàá nourish my days. Let my enemies enter railway. Carry me go where my own blessings dey. Where my own blessings dey. Anything we do, we must succeed. Say when two or three are gathered, oh, you know that wa gbà. Orí mi tètè là ó tètè là. Tètè là ó tètè là. Má jẹ́ mo ṣe láyé mi ò tètè là. Tètè là ó tètè là. Olúwa jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Jẹ́ kí n gbégbá rẹ̀ sókè. Ẹlẹ́dàá má dẹ̀yìn lẹ́yìn mi ò tètè là. Tètè là ó tètè là. Tètè là, tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là ó tètè là. Tètè là, tètè là, tètè là ó tètè là. I don't see your blessing, I don't see your mercy. Even though they threaten, nothing still they shaking. 'Cause I've got you, ba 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 be okay. I've got you, ba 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 ba, and everything is okay. Tètè là, tètè là, owó wọlé o tètè là, tètè là, tètè là, ire wọlé o tètè là, tètè là, tètè là, ọmọ wọlé o tètè là, tètè là, tètè là, owó wọlé o, Olúwa jẹ́ kí n gbé sókè, jẹ́ kí n gbé sókè, jẹ́ kí n gbé sókè, ẹlẹ́dàá má dẹ̀yìn lẹ́yìn mi ò tètè là, tètè là ó tètè là. Olúwa jẹ́ kí n gbé sókè, tètè là ó tètè là, jẹ́ kí n gbé sókè, tètè là ó.
7 FM.
Orí àkókò àjà fún orí àkóyájà fún àgùn. Orí àkókò àjà fún.
Igwe Obi O Bare.
Yeah, somebody else. Mr. Dimsy, oh, yeah. Plenty people done the argue. Now which Baba do the jazz? Yeah, the Baba do well for me. Now my life is up. Not because I suffer fast. Not because I pray and fast. No be your show, no be jazz. I'm watching. Hey, Osinachi, Kanukwa, Osinachi. One man, Osinachi, Osinachi. Hey, Osinachi, Mama, Osinachi, Osinachi, Osinachi.
My humble father, Sinachi. My loving daughter, Sinachi Mo. My baby mama, Sinachi. Dele Momodu, Sinachi Mo. No be by force to go Dubai. I been a waiting cause the fight. And I just dey my own, they laugh, yeah. Because the God dey my side. They want to take away my favor. They want to spoil my career. And they don't say I get the flavor. And you fit taxi na banya. I forgive and I forget. Baba God, he knows the best. My papa just buy a jet. I'm about to take off everywhere.
Osinachi, Kanukwa, Osinachi, Nwanne mmadụ, Osinachi, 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 Mama, Osinachi, Tabitha, Osinachi, Osinachi. I go name my first daughter Sinachi, my loving mother Sinachukwu, promotion letter Sinachi, ìyàwó mi Sinachi. Now we shutting down Malaysia. Every show the boy they come. Thank you Lord, you showed me love. Now I know I'm not alone. I go sing praises from house to church. I go throw party for every town. See my motor, see my mountain. Tell me why I no go shout. Not because I suffer pass, not because I pray and fast. No be your show, no be jazz. Ọkwachi, Osinachi, Kamnukwa, Osinachi, Nwanne mmadụ, Osinachi, Ọkwachi, Osinachi, Mama, Osinachi, Tabitha, Osinachi, Ọkwachi.
And I thank the Lord will oversee me. And I thank the Lord for Uncle Smith. And I thank the Lord will give me power. Oh, and I thank the Lord for all the riches. I dey pray for house, you give me mansion. I dey pray for car, you give me phantom.
If you don't know where you are, Rave 91.7 FM is where you are.
Igbo kwezenu ndị njibiri ije mba family si na Chukwu. If no be God where I for dey, forever we go give God the glory. We dey travel, dey go, dey come.
Ṣe mí lóore mélòó gbàgbé o. Ṣe mí lóore mélòó gbàgbé.
Maven.
I don't get a lot, God the way. And I don't pay my rent, God the way. There be one for my hand, but God the way. There be one keep my joy, but God the way. I say anything them do, na God the way. No, na God the way. No, na God the way.
It's all in one dial. One special place for you. Rave 91.7 FM.
I don't change my name to God the way. And no more, I don't buy more to God the way. They say my market no go sell, but God the way. And then be say I no go blow, but God the way. Them my brother, let them try their luck, my God the way. No, my God the way. No, my Lord the way, no. Anything I do, na God the way. No, na God the way. No, na God the way, no. As you don't pass exam, now God the way. And then be say you no go pass, but God the way. You wake up, see today last song, now God the way. Robbers they rob, they no see you, brother. They no see you, my sister. Oh yeah, better God the way, no, na God the way, no, na God the way, no. Anything I do, na God the way, no, na God the way, no, na God the way, no. As now your wedding day, now God the way. And you don't tell where you dey find, but God the way. See we go pop champagne today, God the way. And we go dey dance, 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 'cause God the way. Oh, elelele, anything you win, na God the way. And if you win election, my brother, God the way. Like if you win the contract, my friend, na God the way. And if you check the countdown, my brother, God the way. And if your market, lelelelele, na God the way, no, na God the way, no, na God the
If you don't know where you are, Rave 91.7 FM is where you are.
I love Rave 91.7 FM.
This is Rave 91.7 FM.
Story, story. Voices from the market.
Story, story.
My people, we have heard that is fence electronic section want. We will discuss it.
Okay.
But James, because what is spare part section wanting now?
My section want drainage. When rain fall, customer will not want to come because of mud. And truly, truly, it is killing business.
Thank you. Oh, thank you, Pa James. Giwakwanu, Mama Ellen.
Chair lady, the refuse problem we have in the provision section. Once rain fall like this, it carries decks to our own side.
You see, this is also drainage.
My people, now we have a fence. Oh, we have tax reduction, Drainage, Refuse matter, Place for meat section water to fit to pass, And space.
Yes. Yes. It's true.
So now we must decide which one is most important. Let us sacrifice small for the general development of this market. So, my people, I think we should agree, all of us should agree, that is drainage that we sell this our market.
Drainage.
In fact, let us do drainage.
Story, story.
Hello everyone, it's me again, Onyinye, and yes, you are still listening to Story Story on your dial. Now, I know the scene you just heard sounds pretty familiar, and that's because it really is. But before I continue any further, I would like to welcome all of you to another special edition of Story Story Voices from the Market. I have a very special guest in the studio with me today. Her name is Sylvia Finian Ibe. She's the voice behind the amiable market head, Cheta.
Yes, thank you very much, Onyinye, for having me here.
And thank you for honoring our invitation. But first of all, I must say you sound very different from Cheta.
You're welcome.
Are you guys the same, or do you guys have anything in common, or
The one thing that I do know is that I do not speak like Cheta.
we are together now?
We are together, you know now. Imana. All right. So, but talking about similarities, I think I want to like to think of myself as the same kind of dogged person, the same kind of person who, action lady, who wants to dot the I's, cross the T's.
Action lady.
This is what we want and this is what we're going to go after, and we're going to do all it takes to get what we want. So, yeah.
That's at least a good part of Cheta to take out for yourself. So yeah.
Thank you very much.
And then we know that in the drama, Cheta's arch rival is clearly Councillor John Bosco, the leader of all the councillors in the local government. And he represents that hurdle preventing Cheta from getting what she wants inserted into the budget, by the local government for the market. So you, Sylvia, do you actually think that this has worked for Cheta?
Personally, I believe that that's what challenges are meant for. So I think, yes, it did work in her favor. She found herself in a position where she needed to take a stand and go all out for that stand that she had taken.
Mm-hmm.
So, yeah, I do think so.
Interesting. I'm sure some people listening right now do not even have an idea what we're talking about because they've never heard Story Story before. And even the ones that have are probably thinking, okay, what exactly happened? I'm trying to remember. So we would refresh our listeners and remind them of the cat and mouse chase between Councillor John Bosco and Cheta. Do enjoy this.
Story, story o.
365.0 Community FM.
Good evening, listeners. You're once again tuned into your favorite 365.0 Community FM. My name is MC Slick. It's now 5 minutes past the hour of 4, and I have here two leaders representing different sectors of the community. The Honorable Councillor John Bosco of Central Market Community.
Thank you, my able moderator.
And the other person with us is the amiable, newly elected market head, Miss Cheta Okafor. I know it was short notice, but thank you for coming.
Thank you very much, Madam Slick.
Very well. So, listeners, as you well know, the last 2 weeks have been troubled with tension as accusations and counter-accusations have been buzzing on social media from all corners. So here at the station, we thought, why not bring together the two main proponents of the different sides of the argument to clarify issues. Miss Cheta.
Thank you. Oh. My people, I am here again to tell everybody that is listening that it is very, very important that the government ask us, the people, what we want before putting anything inside budget.
And if I may speak, Madam Market Head, this government, more than any government before it, is very sensitive to needs of its people.
Hey, Okwaya, is that so?
You see, I admire Miss Cheta's fervor and passion for our work to make changes. However, this is what we get when people who have no knowledge of processes try to interfere and do not allow us do our jobs.
Hey, people at home, can you hear what he is saying? Eh? Counselor, what processes, Biko? What job?
I assure you that I am an honest man who is only trying to serve my people to the best of my ability.
Honest man. Honest man that tried to bribe me to keep quiet.
Exactly.
Eh? If I am lying, deny it now.
A lie of an agent of the devil.
Now, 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 let's calm down.
I deny it completely.
Let's calm down. Let's calm down. This is quite revealing, Counselor. All these accusations flying all over the place. It's a weighty one. Oh. Miss Cheta, do you have any proof of this?
Hey, Mba, hey, I don't.
You see?
But it's the truth. It's the truth.
Can you imagine?
I'm not a liar now.
Verily, verily, I say unto you, my people at home, the people of the market community, is this the liar the person you want as your market head?
Let's take a music break.
Just a little boy with a
Councillor John Bosco, Councillor John Bosco, verily, verily, I say to you, your conscience will judge you. Your conscience will judge you. It will judge you.
It's impossible for anybody who believes.
Story, story.
From the moment you dropped a copy of the budget this afternoon and I started reading it, I couldn't stop. I see the time I'm just coming now. This is like almost 6.
Now.
Cheta, why they picked out the market drainage is now very clear to me.
Hey.
See, on this page, you can see the budget for the community projects.
And where are the market projects?
They've put it all together. What the market needs, what the motor park needs, everything has been put together. This is the one I want you to see. Here.
Okay. Hey, but what is this one that I'm looking at?
The things that your councillor say Central Market Community needs.
Hey, what?
Wait, let me even read it out for you.
One.
Wi-Fi internet system for recreational center.
Recreation center that does not even have one single computer.
Hey, Cheta, now you're understanding me. There is more. CCTV for the market, security for the water tower.
Gini? Security for water tower.
My sister.
But who wants steel concrete now?
And on top of all this, some very high costing and unnecessary things.
Hey.
Like new cars for all the councillors, furniture allowance, wardrobe allowance, Cheta, entertainment allowance, vacation allowance, even foreign medical allowance.
Chineke me.
Hey,
Hey, and it is because of all this nonsense that they kick our own drainage out. Eh? Hey, this is wickedness. How can fellow human beings be selfish and greedy like this?
Now, wow. I'm so happy for Cheta. At least she has a friend in Mabel.
I know.
And Sylvia, you will agree with me that everybody needs a Mabel in their lives, don't they? Someone that would at least be able to cut through all the mumbo jumbo jargons and open their eyes to the real cocoa, you know.
Very true. Very true.
Anyway, talking about knowing more and shedding more light on all of these things, we've brought into the studio today Oludotun Babayemi of the civil society organization called Connected Development, also known as Follow the Money. Nice to have you in the studio today.
Yeah, thank you, Onye, and thanks for having me in the studio.
And thank you for honoring our invitation. So Connected Development, which some people know as Follow the Money, actually helps ordinary people living in communities not unlike Central Market Community better understand what is inside the budget and how they can get them and use them. So Oludotun, right here, what is your view about this Cheta and the market travails in accessing what is rightfully theirs in the budget? How common is this? Do communities experience this? Have you had to work with people like Cheta and communities like that?
Yeah, I can say that before now it wasn't common, but we've seen a trend in the last 3 years, especially as people get much more informed on what's in the budget, what is not in the budget.
Okay.
We've started seeing communities that are like that, that you see in the central market, and you see someone like Cheta coming out to inform and taking charge, talking to councillors, talking to local governments, to actually advocate for their community to have a certain input.
Mm-hmm.
Could be health facility, could be a school, could be a drainage, just like in one of the stories, and taking the advocacy to the government. We've seen, like in the case of Latenwa, where we have Muazu, who now replaces Cheta now, who was able to advocate to the government to provide a better health facility in Lantewa. Yes, we used to say information is power. And maybe not only information, we need to break down that information, just like Mabel does. We need to have someone who breaks down that information to the level of the community, not every time big English.
Mm-hmm.
So communities need to be able to put themselves inside those figures that are on the budget, and also to know where to go.
Mm-hmm.
So this is what we've been trying to do with communities, is breaking down what we call the budget into smaller kind of money, and also how they can also engage All their local councillors as well, making them know that, yeah, if you're a community member, you can ask questions.
Yeah. Mm-hmm.
You can ask your councillors questions and make them know that, oh, we need this in our community.
Mm-hmm.
Please put it inside the budget and make it available for us.
That's pretty interesting. I saw Cheta just be Sylvia. She's just been nodding and nodding. Cheta, don't worry. I have a lot of questions for you. But before we get to that, it felt to me like Oludotun was really enjoying the drama before we got into this conversation. So I will let us go back into the drama, and then when we come out, we'll wrap this up. Is that fine?
Okay.
It's okay.
Miss Cheta, I apologize for turning up at your door this very late time of the day.
What is it, Biko, this time, eh? Abi, you have come to continue the lies that you were telling on the radio program.
On the contrary, Miss Cheta, I have come to apologize. That's all.
And that's your apology is coming at the wrong place and wrong time. Biko, me, I want to go and sleep. Eh? I don't have time.
Wait, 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 Cheta. Tarry a bit with me. See, you see, we learn every day and try to take correction. We have seen the error of our ways and decided to make it right by reviewing the budget. As we speak, I am currently making a round of the entire community to make sure I reflect the needs of the people.
So, what you are telling me now is that the drainage has been put inside the budget.
Absolutely. It took 2 weeks to convince the other councillors, but all glory to the Almighty God. Today, all paperwork was completed.
Mm-hmm. So, this thing that you are telling me has nothing to do with a video of you trying to bribe me.
Mm-hmm. Oh, so that was you. I knew it.
Not me, but a good Samaritan. But now I have the video.
I must say you are not someone I will want to offend again anyway.
You should even be thanking God that I did not release the something to the people of the community after what you do to me on the radio, eh?
Eh?
But anyway, Sha, some of us have conscience.
You are right. And verily, verily, some of us have now grown conscious. I assure you, Miss Cheta, the market will get the drainage now. But you see, just do me a favor, Miss Cheta. Can I have that video and destroy it? I mean, let us just put an end to this chapter once and for all.
The video will remain where it is until money is released and work starts. Because I now know that the drainage being inside the budget is also not the end of the matter.
Very true, very true. But I assure you, by the power of the Holy Ghost, I will do anything to right the wrong of the past.
Hey!
Exactly.
Councillor John Bosco.
Oh, that is me.
Hey! Action is the only thing that will convince me, not your words. Madam Sarah, see, the people in the market are very, very happy to see that work has finally started on this our drainage.
Hi. Thank you, Miss Cheta, my amiable market leader.
In fact, since morning, I'm just seeing contractor, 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 and their workers using tape to measure ground everywhere for market.
Yes. It's not only in the market that the projects are starting. I'm even just returning from Igbedosho, where our timber project just started.
Hey. Well, that one is very, very important. It's important. Our people say, farmer that does not plant for right season will not get anything to harvest.
Yes.
Okay?
Exactly.
And don't forget that he who fails to plan,
plans to fail.
That is it, my dear. So we need to plan ahead and save our resources so that when the hardship comes again, we will have our reserves to fall back to.
It's true.
Hey, that is very true. Hey, let us now come and do the one that has brought us here, is it not? Eh? Maha, Mazi Okpala, let us move forward, eh? Because these people, they have been waiting for us since. So let us go and do the ground breakage. Eh? Ngwanu. My market people. My very, very good people of Central Market Community. Well done, well done. Yes, we are together now, eh? So they promised us drainage. Ha! And look at it now, my people. Today we have gathered to come and witness with our own very eyes the groundbreaking Money of the drainage. Hey! That is, eh? Yes, now, my people, help me to welcome Madam Sarah to the microphone. Welcome, Madam Sarah.
Thank you so much. Thank you. Thank you. I'm so, so happy. You see, nothing sweetens my heart so much as the way you show appreciation for the government efforts. This is just the beginning, oh. Yes. Thank you. Oh, I'm so happy. My people, this is just the beginning, oh. Yes.
Madam Sarah Ebano, you have really tried for us. So we too will do our part by paying our tax.
Exactly. Thank you. But that's the way to go. At this point, my people, I will do what has brought us here, which is to declare this groundbreaking for this drainage project open. So I'm going to count up to 3. But I need all of us to count together, eh? Are you with me? So let us start counting. 1, 2, 3.
And we're still in the studio with Oludotun Babayemi from the civil society organization called Connected Development, which some people know as Follow the Money, and Sylvia Finian Ibe, the voice behind the market head that we all know in Central Market Community. So I have quick questions for both of you, but again, I will start with you, Oludotun. So how realistic is this? Are communities able to really work with the government and get what they want implemented from the budget?
Yeah, it is very, very possible.
Okay.
And on the budget cycle, there's always the assessments before government start to put the budget together. That's an entry point for communities to hold on to their councillors, to their local government chairman, to put in such in the budget. Oh, we need this in our community. And I think, yeah, just like they did.
Just like Cheta did. Okay, so I will put a pause on you right now and move to Sylvia. She's been waiting all this while. So you've been on Story Story for such a long time. I will want to know, out of all the scenes you've acted and everything, which one do you like the most?
Okay, yes. When Cheta had to end her relationship with Flosky, that one was, it was like an emotional thing because there she was kind of like torn between emotions, between what she actually wanted, because obviously she still wanted Flosky, but she was trying to do what maybe the society thought was right.
So what we'll do is we'll play these scenes, and then when we come back, we'll just have a final, final, final wrap up.
Okay.
Lil Baski, this is a track.
What? Guy, this guy killed this track.
You don't say it, man.
He killed it, man.
Bro.
Frank is born to cut this thing, man.
Man, hear those lyrics, man. Born to cut it.
Yeah. Wait, wait, wait. This is my favorite part. This is my favorite part.
Are you the only one? Are you? Oh, man. Don't.
Guy, you hear that thing? You hear that thing?
Bro.
No, tell me. You hear that Man, this
Do I hear it? Both of us are here. You're telling me, do I hear it?
This is a track, See, my next track.
What's going on, man? Bro.
Hey, Chimo, what is going on here?
I would have questioned you.
Flosky.
Hey, baby.
What is all this now?
Cheta, darling, you're back. Welcome, man. Join us.
Because what is good about this evening?
Come on.
Huh?
It's no need. Hey, we're listening to that, man.
Eh?
Don't turn it down.
Listening to Guinea. Eh. So, Flosky, you and your friend have turned my house into a nightclub, eh? What is all this now?
Wait.
See, Empty bottle.
Look. Babe.
Take away pack on my floor. Inside my own living room, eh, Flosky?
Babe, slow your roll.
Ah.
Lil Baski and I got carried away. I'm sorry. I'll clean it up.
Hey. You will clean.
Let me even help you out now.
What's the big deal?
What do you want me to help you do?
See, a little Baski or whatever it is that they are calling your name.
That's the real G, man.
See, oh yeah, get out of my house.
Lil Baski.
Sorry, sir.
Hey, ask him, get out.
Guy, would he hook up now later?
Hey. Man, bro, I'm really sorry for the embarrassment. I'm really sorry, man.
Get out.
See you later. I'll give you a call, yeah?
Flosky.
Hey, Cheta. What's the meaning of this? Cheta, why would you act this way? That's my guy from the hood right there. This isn't like cool.
Flosky. Flosky! Ngwan, just get out of my house and follow your friend.
What? You are throwing me out of your house?
Mbao, not just throwing you out of my house, eh?
I know this must be some... No, this isn't real.
Actually, I say get out of my house. Get out of my life. In short, get out.
Whoa, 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 whoa.
Forget me. Forget about me. Forget about everything. Just go.
Where's all this coming from? Look, I'm sorry I messed up your house and shouted at you, but you can't just end it like this. At least explain it to me.
Flosky, you won't understand.
Is it another man?
Hey, it is too complicated now.
Make me understand then. Come on. What? Did you get implicated with somebody else?
Flosky, because just go. Hey, go now.
What are you on about? Look, Cheta, look me in the eye and tell me isn't some fantasy I've just cooked up in my...
Flosky, Flosky, stop.
Come on.
Stop it.
For real?
See, it's not just about what happened just now.
Oh, yeah? Then what?
Look, this whole thing, this me and you, it's over, Biko.
Wait, wait, you're calling this a thing?
It's over.
Oh, I don't believe this.
It cannot work.
What?
It cannot work. Flosky, just go.
Oh, this isn't happening.
Go now.
Wasn't that so emotional for you, Sylvia? Anyway, that's it, and life goes on. But we have to end this episode. So thank you very much, Oludotun, for joining us from Connected Development, aka Follow the Money.
Thank you very much for having me in the studio.
And to you, Sylvia, the actress behind the market head, Cheta Okafor. We are together.
You know now, we are together now.
Yes, so
Eh? Time is money.
we really enjoyed having you.
Thank you. I enjoyed it.
And to our audience, we say thank you very much. And we hope you enjoyed today's special episode. You've been asking us about Cheta. You've heard Cheta. I hope you enjoyed it. Don't forget to send us your text messages to our telephone line. It's 0812 122 8228. Again, the telephone line is 081 221 22 8228. And like our page on Facebook, it is BBC Media Action Naija. For all the story, story gossip, to download story, story and what have you. For now, we'll say bye.
Story Story is made by BBC Media Action Nigeria with funding from the UK Department for International Development.
Today, there are issues in Christendom, and at the center of these issues are biblical doctrines. Christians, both of the liberal school and conservatives, differ on interpretation of these doctrines. Join Dr. Adeoye Oyewole and Pastor Steve Akinwumi 1 to 2 p.m. every Sunday on Issues in Christendom on Rave 91.7 FM. It is a platform to ventilate and discuss those issues with the purpose of gaining insight.
Join us.
How your Sunday be? Your Sunday doll?
Emergency, emergency, you never see me coming.
The way you dancing, no matter if you use so.
Join the magnificent 2 p.m. to 5 p.m. For Sunday Jolly. Every Sunday for Rave 91.7 FM.
Make them no catch you, they sleep on top of bicycle.
Let the instinct of praise rise in you.
Where are my praises?
Hello, Naija, Southwest, State of Osun, are you ready? Fasten your seatbelt and get ready for High Level Kingdom Entertainment Show. Born to Praise with Bamilo iPress Machine. Live on Rave 91.7 FM every Sunday, 5 to 6 p.m. GMT plus 1.
Naija, get ready to worship, get ready to praise, and keep your phone very close and get ready to call in live on the show and freestyle any song of your choice. So let your rehearsal start now.
Born to Praise on Rave 91.7 FM this Sunday, 5 to 6 p.m. If you are ready, fasten your seatbelt and let's go. Rave 91.7 FM, we define your moment.
Iye o, Ọlọ́run mi, iye, iye, iye náà rè, iye. Ọba ṣí mi lọ́nà, Jésù kò rè mí dé, mo mọ̀ kú oríire o, iye. Iye rè o, Ọlọ́run mi, iye, iye, iye náà rè, iye. Ọba ṣí mi lọ́nà, Jésù kò rè mí dé, èmi mọ̀ kú oríire o, iye. If it had not been, oh, if it had not been for Jehovah, for Jehovah, who took me out from the valley, over the mountain, oh my Jehovah, oh, Baba, oh, I worship you. Chineke, you do it. I worship you. I worship you, Baba, I worship you. I worship your majesty. I worship you. I worship you, Baba. I worship you. I work to pay my bills, oh yeah. You bless me past my skills. Yeah, I set my eyes onto the hills, oh yeah. You tell me to be still. You are my peace. You make me wonder. I wonder, oh, Jesus, if you know me for you, Baba, oh, wetin I go do? I wonder, if it had not been, oh, if it had not been for Jehovah, if it had not been for you, me up from the valley, over the mountain, oh my Jehovah, oh, Baba, oh, yeah, I worship you, I worship you, Baba, I worship you, I worship you, Baba, I worship you, Ìbàrẹ̀ sábà tirẹ̀, Baba, I worship you, Ìbàrẹ̀ sábà tirẹ̀, Baba, I worship you, I worship you, Baba. I don't come to bow for your domoti. I come down, I no go come out here. Today, today, now you alone I go praise. Because now you show me mercy.
Today, there are issues in Christendom, and at the center of these issues are biblical doctrines. Christians, both of the liberal school and conservatives, differ on interpretation of these doctrines. Join Dr. Adeoye Oyewole and Pastor Steve Akinwumi 1 to 2 p.m. every Sunday on Issues in Christendom on Rave 91.7 FM. It is a platform to ventilate and discuss those issues with the purpose of gaining insight. Join us.
I just wanna thank you, Lord.
Casting crowns, lifting hands, bowing hearts is all we've come to do. Casting crowns, lifting hands, bowing hearts is all we've come to do.
Let's roll up your day. Listen to Rave 91.7 FM.